Ìgbà tó wá jókòó síta sí tó bẹ̀rẹ̀ sí ní sunkún kán sí báyìí. Ṣé káwọn tó ń kọjá máa wá wú ẹ̀ pé òun sunkún ni torí Ọlọ́run?
Kí ló dé tí mi ní sunkún? Ó lè sọ fún mi, kí ló dé tí mi ní sunkún? Ṣé nǹkan tó ṣe fún mi kò tó kí n sunkún ni? Látòrò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, àṣẹ kọ̀ọ̀kan náà ni gbogbo èèyàn ọkùnrin ẹ. Ó lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ gbogbo property daddy mi ni mo kó lé lọ́wọ́.
Ẹ̀yẹn ò ṣe nǹkan kan àìdí Ọlọ́run ló ní gbogbo yẹn lọ́dọ̀ náà. Yẹn ò ṣe nǹkan kan.
Ẹ ó ṣetán lákòókò, ó fún yàn lóyún, ọbẹ̀ mi mo gbọ́.
Má bínú torí Ọlọ́run.
Ó tún ṣe lẹ́ẹ̀kejì báyìí sí kò dáa.
Ọlọ́run ló ní gbogbo ẹ̀, òótọ́ ló kó gbọ́ property daddy lèmi lọ́wọ́. Èmi náà dẹ̀rùn iṣẹ́ ọmọlúwàbí pẹ̀lú ẹ̀, má bínú sí mi torí Ọlọ́run. Mo ní mo fẹ́ lákọ́kọ́ lóyún, mo fẹ́ lẹ́kejì lóyún, ẹ wàá foríjì mi ni. Ẹ ìwọ náà wo nǹkan náà láti ọdún tó ti wà nù lé mi, ó bímọ náà, ó yí, ó pa. Ẹ ṣé yẹn náà tó kọkùnrin máa sá ni torí Ọlọ́run, foríjì mi, má bí mo ti mo accept, but foríjì mi. Bóyá orin tí mo dẹ̀ fẹ́ kọ ẹ, bóyá àwọn ló máa wúlò fún lọ́jọ́ iwájú. Orí ìgbésí ayé àǹtí àdúgbò tó jẹ́ pé òun ò rọ́ ọmọ bí. Àbíamọ kan tó ń bẹ níbì kan ọ̀tọ̀ ló ń dẹ̀ fóun lọ́mọ. Ìgbà tọmọ náà bẹ̀rẹ̀ sí lówó lọ́wọ́, làbíamọ náà fò sánlẹ̀ ló bá kú. Àǹtí àdúgbò tó wá ń bẹ láyè kan tòun òun ò rọ́ ọmọ bí. Ìgbà tọmọ náà ń wẹ́ ní tí ó dẹ̀ ṣe é lóore, àǹtí àdúgbò ló kóore bá.
Hello there.
Aláǹṣeré kílẹ̀ dá ó pọ̀ lọ́wọ́n bá o. Àfi ká fi sẹ́nu ká dákẹ́, má bínú jọ.
Ọlọ́wọ́ ìyá máa jẹ mí o.
Why are you crying?
Crying. Babe, oh, girl.
Who is she?
She's an actress, your actress. I love her. I want to be like her. Girl, ó máa act. She's my role model. Mo fẹ́ dàbí ẹ̀.
And is that why you're crying? Oh my God.
Baby, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Please, I want to become an actress. Oh, they help me. Gbogbo ọ̀nà tó bá lè gbà help me, please.
Mo ready láti help ẹ.
For real?
You know why?
Why?
Tí wọ́n bá sọ pé irú nǹkan báyìí lè pa ẹni gbé, má sọ pé irọ́ ni. So o lè máa wo èèyàn kan nínú movie kò dé máa ké. Mo ní tí mo ní. Oh my God. Mo ready láti support ẹ.
Thank you.
And you know I love you.
I love you too.
I will do anything. I will do anything for you.
Thank you.
Kí ni wàá ṣe fún mi náà?
Kí ni?
Èmi ò fẹ́ kó ló máa ṣe àwọn tíátà àwọn tí wọ́n máa ń di aṣọ síkò tó máa ń ta àwọn movies káàkiri títí yẹn.
No, that's Raz. Mi ò lè ṣe yẹn. Mo fẹ́ di international actress. Máa gba Oscar, Hammer, Bond.
That's my baby. Ah, well, mo wò pé ọjọ́ kan náà ìwọ náà máa hà pàtí ọ̀kan lè wọlé tó máa rí ìyàwó ẹ̀ náà tó sunkún. Mo ṣe yà mí lẹ́nu tó ṣá.
Now crying. No, it's just crying. More emotional. So, kí ló máa jẹ?
Kí ló ní? Oh. Baby, bí mo ṣe wà bí ìsìn máa ní broadcast lọ́wọ́ orí fóònù mi. Mo àyẹ̀wò wá di àbúrò mi tí mo sọ fún ẹ pé ó máa ń hàtì yẹn.
Àbúrò ẹ̀ tó ń ṣe theatre.
Yeah, tó ń ṣe tíátà yẹn.
Ó sọ fún mi pé àbúrò ẹ̀ kankan ń ṣe theatre.
Are you sure?
Yeah, you didn't tell me that.
Oh, I'm sorry. Wọ́n ọ̀bọ̀ kan wà tó ń ṣe tíátà tó yàgbé àwọn àbúrò àdúgbò yẹn tó close mọ́ mi gan. Normally mi ò tí ì rí náà nu movie, mi ò rí rí o. Mi ò tí ì rí.
Bóyá crew ni.
Whatever, mi ò tí ì mọ gbogbo àwọn kíní wọn yẹn ṣá. But ohun tó interest mi gangan ó ní broadcast tí ó send yẹn.
Let me see. Are you facing this story?
Yes. Ó ní wọ́n fẹ́ ṣe audition fún àwọn.
Auditioning?
Yeah.
Fún film?
Yes.
On the 10.
Wọ́n láwọn fine fine girls tó bá wà bákan. Tó bá sọ̀rọ̀ pé kéèyàn fine, ìyàwó mi là ń dárúkọ. Ìyàwó mi ló ń sọ̀rọ̀ pa ẹ̀.
Mo wá ní mo gbọ́dọ̀ fi hàn ẹ́.
I'll go next month, máa lọ, mo fẹ́ lọ.
On the 10, problem tí mo wá ní nìyẹn, torí pé ò ní ráyè lọ.
Why? Demilade, why?
Èmi àti ẹ fẹ́ jọ débi kan tó important gan, dẹ̀ mọ́ kí nǹkan tí n bá sọ náà ló máa ṣe.
Yeah, but please, eléyìí wá important to me than any other.
Àjọ fẹ́ débi kan ní Èkó tí wọ́n ti fẹ́ ṣe audition fún àwọn fine fine girls tó le gan.
You're a fool! Get out! Demilade, I say you. You're a fool.
Mo sọ fún ẹ náà, mo ní anything máa fi support ẹ.
Thank you, you're the best.
You welcome.
I love you. Mo ń wojú jẹ́ kí n lọ sọ̀tà aṣọ tí màá wọ̀. Like 3 weeks. 3 weeks, oṣù jìnnà díẹ̀.
Ronke.
I can't wait to be that star. Yes. Hello. Hi. My name is, what? I'm Ronke Demilade. Yeah, at Movies, I'm a film producer, I'm everything. Oh,
No, má ti fi producer sí. Ẹ túnṣe túnṣe.
Okay, my name is Ateronke Demilade.
Àti ọkọ àti.
Now then the fans just to be with us. Lówó alẹ́ nu adẹ́ mọ́yán o. Ajá yóò rí wa kò dẹ̀ kọ́yán o. Yeah.
Ronke Ṣọlárìn.
Ronke Ṣọlárìn. Ṣé o ti máa ń act tẹ́lẹ̀?
Rárá sir.
O dẹ̀ sure pé o lè ṣe?
Yes, àti kékeré ni mo ti fẹ́ act.
Very sure?
Very sure, sir.
Okay.
Wálé Thompson.
Wálé Thompson. Station yìí. Ọkọ ẹ̀ nìyí.
Sir?
Ó dé láti ibi iṣẹ́. So wàá pàdé ẹ̀ pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ẹ̀yà with kissing.
Kissing.
Yeah, wàá kiss ẹ̀, yeah. Action.
Hello.
Kaiya, you just wanted somebody. You want to swallow me? Ah. What?
Irú kí leléyìí?
You don't like that. Yeah, you put like he wants to swallow me.
Ṣé nǹkan ta ni kò ṣe nìyẹn?
Ẹ má bínú sá, mi ò mọ̀ rí.
Kí ló tó lè ṣe?
Mi ò lè kiss ẹni tí mi ò mọ̀ rí.
Ní kí ni náà?
Sá, mi ò mọ̀ bóyá kò tí ì fọyín gan.
Young lady, hit the road.
Sir?
Boss sister.
Ah, please, sir, this is important to my life and career. Please, I beg you, sir, please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, if I don't do this, I can die, ẹ jọ̀ọ́.
Security.
You see what you have caused now? You see what you have caused with your brown teeth? Agbala, please help me. Sir, this is important.
No problem. Anyway, ẹ jọ̀ọ́, nínú ẹ̀yin ladies ẹ̀ ọ̀bí báyìí, who can play that role very well? Wọ́n ló dára ẹ̀ lójú. All right, go on, go on.
Ṣé wọ́n náà níbi tó ti ń bọ̀ ni? Kí ló wá ṣe tó ń ké?
Àti mo débẹ̀, wọ́n gbé boy kan jáde, wọ́n ní ká máa kiss. I was like, kiss? Wọ́n ní ìgbà máa kiss. I don't even know him. I've not seen him in my life. Mo ṣe rí for the first time. Wọ́n ní kí n máa kiss ẹ̀. Wọ́n ní mo ní kiss, wọ́n ní kí n máa lọ.
Nítorí ẹ̀ ló ṣe ń sunkún. Rónkẹ́, ṣọmọ kò disappoint mi gan. Nítorí pé wọ́n ní kò kíyèsí èèyàn, ó lè sun ẹkún. So ìtorí ẹ̀ ló ṣe ń ké láti odindi Èkó tó fi délé, àbí?
Mọ́tò ni.
Inú mọ́tò tuntun wá bẹ̀rẹ̀ sí ní kí ẹ̀ ń kọ́ tó fi délé, kò jìnnà náà, àbí? Mercy Anjorin tó rí tó ti torí ẹ̀ ní interest nínú acting yìí, ṣé kò ń kiss èèyàn ni?
Mo kiss.
Mo kàn ń lọ́mọkùnrin nínú fíìmù.
Lọ́mọkùnrin.
Àìmọye oríṣiríṣi nǹkan tó ń ṣe pẹ̀lú òun àti ẹni tó ń bá sọ pé ọkọ ẹ̀ nínú movie tàdé títorí ẹ̀ tàfi láìkẹ́. Ṣe bí acting, ẹni tí wọ́n ní kó kiss ṣe boyfriend ẹ̀?
No.
Ẹ ṣé tó bá ti kiss ẹ ti fẹ́ra yín? Náà jọ.
Obìnrin. So, gbogbo tó bá ní kéèyàn ṣe kì í ṣe.
Ló máa kéèyàn ṣe. Ìgbà tó bá ṣe nǹkan tí wọ́n ní kò ṣe, ó ní àwa tá à ń wo èyí lé, ó la máa rí ẹ, la máa sọ pé good actress lọ́mọ ẹ̀, ó gẹ̀tẹ̀. Bọ̀bọ̀ tí wọ́n ní kó ṣe ọkọ ẹ̀ náà, tóun náà bá ṣe dáadáa, actor ni bọ̀bọ̀ yẹn. That is it. Gbogbo àwọn tó ń gba best actor, tó ń gba best actress tá à ń rí ẹ̀, ṣe bí nǹkan tí wọ́n ní kàn ṣe tí wọ́n ń ṣe, ó ní wọ́n fi ń gbà.
Mo Thinking pé bóyá máa bí so anything tó bá ní kéèyàn ṣe kí n ṣe.
Just do it.
Màmá kiss tán, máa bọ́ sórí bẹ́ẹ̀, máa ní kéèyàn sùn lèèyàn.
Níbi ọ̀nà máa kò yẹn sìn sọ pé tẹ́ bá ti sùn léra yín tán náà, kò ní ju bí nẹ́ẹ̀sì tá a máa padà rí náà wálẹ̀ ti bímọ. Ṣé bímọ ni?
Báwo ni? Ṣé wàá pa?
Yes, sir.
Ìdí tí mo fi ránṣẹ́ sí ẹ ni pé ó ṣẹ̀ṣẹ̀ dé industry ni. Mi ò dẹ̀ fẹ́ kó o ṣe mistake táwọn kan ṣe.
Bí báwo sir?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn girls wa tí wọ́n bá fẹ́ ní relationship nínú industry, wọ́n á lọ máa fẹ́ àwọn actor, DOP tó yẹ pé àwa producer, PM la máa pè wọ́n ṣiṣẹ́.
Ṣé wọn ò dání?
Tí ò bá sí àwa, kò sí àwọn. Àwa là ń fún wọn lówó oúnjẹ. Tó bá ti wá máa tẹ̀lé àwọn èèyàn, wà á tẹ̀lé producer àti àwa PM báyìí. O get, àwa la máa lò ẹ́. Tó o bá good, a lè lò good. Tó o bá tó wá good, a máa lò good. Wọ́n dẹ̀ máa lò ẹ́.
Ah, ẹ wo ẹ mú kú, ẹ jẹ́ kí mi good. Then kí wọ́n lè fẹ́ kí n ṣe báyìí?
O ṣe ibi tí mò ń lọ gan nìyẹn. Jẹ́ kí èmi àti ẹ ká máa tẹ̀léra wa láti bẹ̀ lọ. Ìràwọ̀ dé nìyẹn o, ògo dé nìyẹn, kò ń pẹ́.
Tí máa fẹ́ yín máa di star.
Ah, o ti di star lọ́wọ́ kan náà, wàláì kò ń pẹ́. Ìta bá ṣàní kò ṣe wọ́n ṣáà ṣe.
Everything tó máa ní kéèyàn ṣe ni.
Lóòótọ́.
So gbogbo tó bá ní kéèyàn ṣe kì í ṣe.
Ló máa kéèyàn ṣe.
Máa ṣe, máa ṣe.
Kí ló máa mú báyìí?
Bí star bí. Wọ́n lè fún mi star náà dá.
Star máa o máa fẹ́ ní star, o tún fẹ́ mu star lórí star, ìyẹn pọ̀.
Wọ́n ní ẹ̀fẹ́ rẹ̀ mi.
Bẹ́ẹ̀ sá. Mo máa ń kọ ìtàn ni o. Torí làwọn ẹbí mi ṣe wá pé parapọ̀ pé kí wọ́n bá ọ̀kan nínú mákẹ́tà bẹ́ẹ̀ wọ́n lè ràn mí lọ́wọ́, torí gbogbo àti bá ti sùn, tí n bá ti jí, ìtàn ni mo máa fi gbé olùjọ́ ayé mi kọ. Wọ́n á pè bẹ́ẹ̀ lè ràn mí lọ́wọ́, mo ṣe wá báyìí sà.
Okay, all right. Irú films bíi mélòó lẹ ti ṣe rí, àti wípé marketer wo lẹ ti gbé fún tó ti ta rí? Bóyá a lè mọ ẹyọ kan àbí méjì rẹ.
Mi ò tí produce kankan rárá rí o, mi ò jẹ́ tí ní mákẹ́tà kankan, ṣùgbọ́n àwọn ẹbí mi àti ará mi àtòjúlùmọ̀ ọ̀gùn apá wọ́n máa sọ pé mo mọ̀ tán kọ ìtàn ń dà mí láàmú kí n wá mákẹ́tà kan tó máa ràn mí lọ́wọ́, tí mo sì ní kí wọ́n bá yín sà.
Ok, ẹ tí produce rí rárá?
Bẹ́ẹ̀ sà.
Ẹ tí mọ kankan pa ẹ. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ kò tí ì lè fi bẹ́ẹ̀ rọrùn fún wa láti sáré gbowó fún yín àti jẹ́ produce, àmọ́ oore kan wà tí màá ṣe yín. Bóyá kẹ́ gbìyànjú kẹ́ lọ wá owó lọ́wọ́ ara yín, pàápàá jùlọ irú àwọn èèyàn tó máa ń hèlè yín ládùúgbò àtàwọn ẹbí tó ní ẹmọ tó ń kọ́ tó ní tán wà lẹ́jẹ̀ yín yẹn, táwọn náà bá máa ràn yín lọ́wọ́, ẹnì kan gbowó fún yín. Wọ́n bá wá gbé owó yẹn fún yín tán, tẹ produce fíìmù yẹn, tarí àwọn stars tẹ lò níbẹ̀, bó bá ṣe dùn tó, àwa á ṣèrànlọ́wọ́, a máa gbà lọ́wọ́ yín, àbá yín market, àwa gẹ́gẹ́ bíi marketer, sọ wá lè fìyẹn lórúkọ tí yín náà jáde.
Yes sir, nǹkan tí mo sọ ni pé bóyá kẹ́ ràn mí lọ́wọ́ kí n ìtàn yẹn wà nílẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣe rí ọ̀nà tí a lè gbà ràn ara lọ́wọ́ ni mo ti sọ yẹn. Ṣe rí, ẹ rí pé kẹ́ tó wọlé, èrò pọ̀ tán fẹ́ rí mi. Tẹ́ bá ti dìde, tẹ́ bá ti dé reception yẹn, ẹ jẹ́ bá mi pé ẹni tó kù kó máa wọlé bọ̀. Ẹni tó máa wọlé bọ̀. How are you, ọmọ mi? Ṣàlàfíà ni. Ìrànlọ́wọ́ wo la lè ṣe fúnra wa jọ?
Sir, ọ̀kan lára àwọn actress yìí ni mí, sir. And sir, mo ní story kan, story yẹn bad gan, sir. Ṣé rí nǹkan tó kàn ń disturb mi sí ní owó. Òun ni mo ṣe ní pé kí n wá bá yín kẹ́ lè assist mi. Sir, ẹ̀yin náà kúkú mọ̀ pé ọ̀rọ̀ àwọn artist pẹ̀lú marketer, ọ̀rọ̀ wa dàbí ẹja àtomi ni tó jẹ́ pé a lè do without each other.
Oh my God. Ẹ wo bí ọmọbìnrin ṣe sọ̀rọ̀, ó dẹ̀ bú omi tútù sí mi lọ́kàn pẹ̀sẹ̀. Ó túmọ̀ sí pé irú ìwọ tó jẹ́ oníwà tútù bí àdàbà yìí ní àwa tá jẹ́ marketer, tá bá gbowó lé yín lọ́wọ́, aláǹdà máa ń sọ nìyẹn. Ó ti di dandan, a máa gé ní a máa rérè níbẹ̀.
Kí la ṣe máa rírú ẹ̀ káà ní gbówó lé ẹ lọ́wọ́ pọ̀ lọ́rọ̀ tó sọ. Kí ni orúkọ ẹ̀, my dear?
Ṣadé lorúkọ mi, sir.
Ṣadé.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣandy Susi, Ṣandy baby, Ṣandy ọmọge. That's nice. Okay, jẹ́ ká ṣe báyìí. Ṣe mọ̀ pé ká tó kówó sílẹ̀ láti ṣe fíìmù, à ń láti mọ story, à mọrú àwọn stars wo la fẹ́ pè, à lè mọ iye ta fẹ́ gbélé, ta fẹ́ ná lé lórí. Ó túmọ̀ sí wípé discussion wa yẹn kò lè tán síbí, kò yẹ bẹ́ẹ̀ yẹn. A máa nílò láti pàdé níbì kan.
Ẹ sir, ibo ni ẹ, sir?
Mercy Anjorin.
PM. Oh, not really. Mo ní kí n bẹ̀rẹ̀ pé character Tinú yẹn, talent tó ń play ẹ̀.
Ah, ìkan lára àwọn pọ́n mi wà kan ni, Rónkẹ́ lórúkọ ẹ̀, ó dẹ̀ good gan.
Ọkàn mi, PM, ẹ tún ti bẹ̀rẹ̀.
Kò dẹ̀ máa wò kó ṣe nǹkan tó rò, ọmọ yẹn good. Rónkẹ́, bọ́ sí ibà kó wá káwọn ọ̀gá ẹ̀.
Wà lára yín.
Bọ́ síbi kó káwọn ọ̀gá ẹ̀. Máa bọ̀ ń bí kí àwọn èèyàn.
Hi, darling. Sure, okay. Ah, kò tó yẹ, kò tó yẹ, mọ́ rí. Sure, okay. Wo má dáhùn lóhùn, colleagues jọ ní gbogbo àwọn, you just feel free, ṣó ti gbọ́.
Àǹtí, ẹ̀yin náà máa ń sọ̀rọ̀. Ọlọ́run, mi ò mọ̀ pé àwọn star máa ń sọ̀rọ̀.
Anyway, sori ìwọ náà fi wàá fi ṣe yìí, wàá fi ṣe nǹkan rẹ̀ lágbára Ọlọ́run. Just be good.
Àǹtí Mercy, ẹ jọ̀ọ́, ṣé mo kàn lè hug yín?
Oh, no problem.
Mo lè hug yín?
All right, darling. A kò tó yẹn. Just feel free. PM, ṣé ìgbàgbé pé 2 days péré ni mo ní pẹ̀lú yín? So you know what that means. Ẹ jẹ́ ká make everything snappy.
Sórí ọ̀rọ̀ ẹ yé mi, má worry, a máa parí ẹ̀.
All right. All right, all right.
Èmi ló ṣàbúrò yín.
Oh, very good. All right, don't worry about it.
Ṣàǹdí Susi, òṣèré Ìjẹ̀ṣà ní ẹ̀ o. Ó dẹ̀ gbé mi lọ sí high level. Ibi gíga ló gbé mi lọ yìí. Ọlọ́run ló ní kémi náà ti ní liver látilẹ̀. Ẹ̀mí èèyàn lè jábọ́ níbi tó bá dé yẹn.
Ọ̀hún rí mi ló mo ti wá ṣe fún yín báyìí.
Ẹ má ti ìgbéra ẹ̀ga, kì í ṣe pé mi ò ríru eré yẹn rí. But ohun tí mò ń sọ ni wípé tó bá jọmọ gèmí, n tó máa jẹ akọ máa fi run mú. Ó lè máa ṣe bí saint, ó lè máa ṣe bí ẹni tí ò tọ́wò rí. A máa tijú, àmọ́ mo rí pé ó tú kàṣà fún mi tán ni.
Yes.
Ah, ṣé wàá rí fún yìí tí wọ́n ṣe yìí? Ó ṣáà sọ pé script yẹn ti ready.
Bẹ́ẹ̀ni.
Máa lọ ready. Tó bá ti ń kúrò níbí, lọ rí director tó máa bẹ direct, kó rí production manager, kẹ́ lè mọ àwọn artist tẹ́ máa lò, because next week ó máa bẹ̀rẹ̀ production.
Ọ̀, ẹ ṣé. Ẹ ṣé gan.
Bó ṣe ń láti rí nìyẹn.
Ìbò ọ̀gá. Ṣé wàá rí mélòó mo wá ṣe fún yín tẹ́tí promise mi 11 and 8 yìí? Nǹkan tí mo máa ṣe fún yín. Tí bá ra yín gbá, àyà yín gan ajá máa ṣeré fún yín, ẹ̀rù á bá yín.
Èmi gan á lù ẹ́, àyè ajá lọ́rùn ọba o. Ẹ wá gbọ́, wá gbọ́, kíní kan mo kọ o. Sórí èmi, mo náwọn ìwọ kan. Mákẹ́tà ni mí.
Ó yé mi.
O ti wà ló ti ìwọ náà ti débi gíga nìyẹn. Sórí ohun tí mi ò wá nífẹ̀ẹ́ ni pé kí n tún wá gbọ́ pé wọ́n ń rí ẹ pẹ̀lú artist kan, ṣọmọ ó máa wà ridiculous.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kó máa yé wọn, jẹ́ kó máa yé wọn pé abẹ́ ọ̀dọ̀ ọ̀gá wọn ló wà. Ó ti yẹ.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Àwọn dem dey fans just be with us. Lówó alẹ́ nu adẹ́gbọ̀nyàn o. Ajá yóò rí wa kò dẹ̀ kọ́yàn o. Yeah, see the money now. The way we know the count the money now. People let the dead on this now. Na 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 na. Ṣé kó wálẹ̀? Ó dúró sókè. Ṣé kó wálẹ̀? Ó dúró sókè. Ṣé kó wálẹ̀? Ó dúró sókè.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ń bolẹ̀ tí ń bọ̀.
Àwa máa record nísàlẹ̀ ń bẹ̀ yẹn mà ní.
Ẹ wá record, ẹ̀yin bolẹ̀ wá ń lọ.
Wo sórí, ebi ń pa wá àti iṣẹ́ látàárọ̀, àwa ní ká wá nǹkan lọ jẹ.
Èèyàn ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ni ti ń rí ẹ̀ ń finú yín ṣeré rárá.
Ó normal kéèyàn jẹun náà, ṣáà mọ̀ pé.
Ẹ dúró náà, ṣó jẹ́ mọ̀ pé fíìmù tí ẹ mú ṣẹ̀wò tó ń sìn sìn?
Fíìmù wo nìyẹn?
O ti gbàgbé fíìmù kan báyìí tó ti ṣe ọmọ ọ̀dọ̀ tó gbé wáìnì tó gẹ̀ẹ́dá padà pé ṣé ọwọ́ lásán ló máa fi.
Ilé làbówó ló sọ yẹn.
Wọ́n ọ̀rẹ́ mi ti gbà tán, ilé làbówó ni. Wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ orí bí mo ṣe dé bá mo kàn pariwo ni mo ní ẹ̀kọ́ ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kò inú mi dùn gan. Àwọn èèyàn ni à ṣé mo mọ̀ yín rí ni? Mo ní à pé wọ́n fọ́ pé mo mọ̀ yín bàjẹ́. Mo tó arójú tó fi ń wò mí, wọ́n wò pé à pé mo mọ̀ àwọn tó wà nínú fíìmù, pé mo mọ̀ wọ́n rí lásán ṣe lọ́wọ́ fojú pé à pé gẹ́ ìgbọ́n náà mọ àwọn èèyàn gan o. Inú ọ̀rẹ́ mi, inú mi ń dùn. Wo wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn èmi gan bí mo ṣe wà ń sìn, mo ti ní interest, mo fẹ́ máa act, ah, fẹ́ máa act.
Ṣé o rò bóyá o lè ṣe ṣá?
Òfò ni, kí ló wà ń bẹ? Kò sí nǹkan tó lé ń bẹ. Bọ́ bí mo ṣe wà tó máa ní pé kí n gba ojú ẹ, màá gbà ní wo ìgbà ṣọ́ọ́ tí máa fi àgbà pa.
Ó mọ̀ pé ó wà stressful, ó rò bóyá nǹkan tó easy ni.
Wo ọ̀rẹ́, wàhálà pọ̀ nínú iṣẹ́ yìí.
Wo ọ̀rẹ́ mi, kò sí nǹkan tó lé ń bẹ. Mo ṣáà rí bó ọ̀rẹ́ mi ṣe ṣe nà, mo rí bó ṣe ṣe. Ah, ọmọ, inú mi dùn.
Wo ọ̀rẹ́, kò máa ń ṣe bẹ́ẹ̀ èèyàn ṣe máa ń rò pé bóyá easy nílé ló ṣe easy sí.
Wo ọ̀rẹ́ mi, ó máa easy. Wo èmi náà ti ní interest fún báyìí, mo ti ṣetán báyìí, wo mo ti ṣetán láti darapọ̀ mọ́ yín sìn.
Okay, if that is the case, a fẹ́ lọ sọ́dọ̀ ọ̀gá.
Kò sí wàhálà. Ah, inú mi á dùn tẹ́ bá mú mi lọ o, màá wà Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ẹ ṣáà fẹ́ lọ jẹun ni, ẹ nìṣó kí n gbé yín lọ jẹ.
Kò sí wàhálà.
Ojo. Báwo ni? Àwọn màá lọ́kì gan, mo jáde ní òde pẹ̀lú kò ń bọ̀ rárá.
Kó má bàa sí lọ́rọ̀.
Ẹ̀yin oní tíátà. Tó bá rí ìyàwó mi.
Ah, dáadáa. Every location máa fi ń pàdé wọn. Ẹ̀gbọ́n mi. Torí àǹtí Rónkẹ́ náà mo ṣe wá rí yín.
Kí ló ṣe?
Ẹ má bínú fún ìbéèrè tí mo fẹ́ béèrè. Ṣé ẹ fẹ́ fẹ́ àǹtí Rónkẹ́ ni àbí ẹ kàn fẹ́ fẹ́ wọ́n ṣe caricature báwo lè jẹ́ pé nǹkan tá a bá rí la máa jẹ?
Ọjọ́, kí ló ṣe?
I'm okay.
Oṣù ọ̀. Àánú ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu ló jẹ́ kí n béèrè bẹ́ẹ̀ o. Mo mú èèyàn lọ sékòó. Mo mówó jáde lápò ara mi, mo fi gba fọ́ọ̀mù fún. Ó sọ pé nǹkan tó wù òun láti ṣe nìyẹn, mo dẹ̀ support ẹ̀ láti máa ṣe. Ó dé bí nsìn, nǹkan tí mo bí ẹ léèrè ni pé ìyàwó mi ń kọ́, ó lè máa ń ríra dáadáa. Kí ló ń lo mí ìgbà pé ṣé òun ni mo fẹ́ fẹ́ síbi ṣé o pé wọ́n ṣe é?
Ẹ̀gbọ́n mi, nǹkan ò ṣe mí. Ṣé rí, ó kàn jẹ́ pé ibi tí ọ̀rọ̀ àǹtí Rónkẹ́ ń lọ ní industry, ó ní kò fẹ́ yí mọ́, torí àǹtí Rónkẹ́ ń jẹ́ kó yé everybody tó wà ní industry pé gbogbo nǹkan táwọn ní nílé ayé làwọn máa fi wáyà wọn.
Ẹ kí ni ìwà ní ṣe?
Ẹ̀gbọ́n mi, kò sí nǹkan tó burú nínú kéèyàn fi gbogbo ọ̀nà wáyà wọn, àmọ́ ọ̀nà tí àwọn ń gbà yẹn kò dáa, kò dáa rárá rárá.
Ẹ kí wàá nìtumọ̀ nǹkan tó ń sọ yẹn?
Ẹ ṣe rí, àǹtí Rónkẹ́ ń jẹ́ kó yé wa pé PM ni o, producer, set man gan tó bá wá títẹ̀lé ni àwọn tẹ̀lé lọ nìyẹn.
Wo Òjó, dá mi lóhùn, gbogbo eléyìí tó ń sọ yóò yé mi, kí ni nǹkan tó ń try láti sọ?
Ẹ̀gbọ́n mi, láti fẹ́ wọn ni, tí anybody bá ti wà, set man fífẹ́ ni. Káwọn ṣáà ti dìrà wọn ní tiwọn.
Ṣóun ló bá wọ̀ sọ pé àbí nǹkan tí wọ́n rí?
Ẹ̀gbọ́n mi, nǹkan tó ń ṣe ni, kò ń ṣe pé wọ́n bá mi sọ nǹkan tó ń ṣe everybody dẹ́ ń rí, set man wọ́n máa tẹ̀lé, fífẹ́ ni.
Òjó, mo rántí pé ó sọ fún mi pé ìkan lára àwọn crew yẹn nìwọ náà jẹ́ àbí báwo? Èwo ló ń ṣe pẹ̀lú wọn?
Set man ni.
Set man ni ẹ, àwọn tó máa ń bá wọn set ní orí àbí? Ó máa ti tẹ̀lé ìwọ náà jáde rí nìyẹn.
No, ẹ̀gbọ́n mi, ẹ má get me wrong. Ṣé rí àǹtí Rónkẹ́, number one, wọ́n dàgbà jù mí lọ, mi lè fẹ́ wọn. But torí pé ẹ̀yin jẹ́ ẹ̀gbọ́n mi, true ni mo dẹ̀ ti mọ̀ wọn. So mi ní fẹ́ nǹkan tí kò dáa, mi ní fẹ́ fún yín.
Ṣé mo bí ọ̀rọ̀ tó ń sọ, ṣé mo bó ṣe tóbi tó? Aṣọ ṣọ́ pẹ̀lú nǹkan tó ń sọ.
Ẹ̀gbọ́n mi, ẹ try láti understand. Mo ò lè parọ́ mọ́ wọn kó lè bá dà fún yín, kó dà fún mi lọ, òun ni mo ṣe. Ẹ̀gbọ́n mi, ẹ̀rọ ṣe tó bọ́. Mo ní láti rí lóyún ọmọ pẹ̀. Yeah.
Hello. Ẹ káàsán. Acting wọn yẹn fẹ́ máa act. Èmi ò ń ṣe actor. Marketer lèmi. Ok, ẹ mọ nǹkan. Advice tí mo lè fún yín rè, tẹ́ bá mọ̀ pé ohun yìí kẹ́ máa act. Níṣẹ́ lẹ̀ bá wá ìkànnú àwọn actors yẹn lọ àbí ìkànnú àwọn actresses yẹn. So ẹ ní nọ́mbà wọn. Ṣe bí bákan lẹ ṣe rí nọ́mbà tèmi? Ẹ fi nọ́mbà tiwọn náà wẹ́lọ̀ ni. Tẹ bá fi nọ́mbà wọn wẹ́lọ̀, kẹ́ tó béèrè lọ́wọ́ èèyàn méjì bíi mẹ́ta, wọ́n á fún yín nọ́mbà ẹnìkan nù wọn. So ẹ dẹ̀ pé wọ́n, wọ́n á put yín through. Ok, ẹ ṣé, thank you.
Daddy.
Yes, daughter.
Ṣé ìjáde ni?
Èwo làbọ̀rọ̀ bí ní ará òde Ọ̀yọ́. Àgbékété lórí ẹ̀tún ní sọ́n lódò ni. Orí mi mo múra, ó tún béèrè ṣé mò ń jáde. Ok, mò ń jáde.
But daddy, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Mo ń gbọ́ tẹ̀ ń sọ fáwọn kan pé bóyá wọ́n fẹ́ act.
Ẹnìkan ló kàn pè mí pé òun fẹ́ máa act, mi ò dẹ̀ mọ́ rí mi mọ́ bó ṣe get number mi.
Daddy, ohun èmi náà kí mi náà máa act.
Quiet! Òun ẹ̀ kò máa act. Níjọ́ òní yẹn bẹ̀rẹ̀? Níjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní ròyìn? Ìyẹn jẹ́ ìwé tìyẹ tó ń study ní school. Ṣé ìyẹn ni mò ń owó acting ni mò ń run owó lé lórí fún ẹ ní school, ní yunifásitì tó wà? Àbí bẹ́ẹ̀ kọ́?
No, sir.
Ohun ẹ̀ kò máa act. Ohun ẹ̀kọ́ kò tí wọ́n ẹlẹ́dàá ẹ̀ ni. Má face study ẹ̀. Listen, jẹ́ kí n kìlọ̀ fún ẹ gidigidi. Kó tẹ́tí ẹ̀ kó gbọ́. Má jẹ́ ever gbọ́. Má tiẹ̀ dream ẹ̀ rárá. Má lérò wípé bóyá o máa go into acting. Mi ò fẹ́ gbọ́ o. Kò bá ní ẹ ìgbà tá a wà ní school ni wọ́n mú mi fún kinní kan náà ni wàá ṣe kinní kan. Má jẹ́ ever gbọ́ o. Má tiẹ̀ lọ sí area yẹn, o ti gbọ́? O gbọ́ àbọ̀ dáhùn.
But dad, mo ní passion fún.
Shut up! Ó tún repeat. Passion kọ́, glasses ni. Má lọ face study ẹ̀, ṣùgbọ́n ó tiẹ̀ ní o máa rí the marketing.
Mo ní passion fún kí ni náà.
Producer, ta ló máa ṣe irú Àníkẹ́ ẹ̀ ni?
Gẹ́ẹ̀ fún mi ẹ náà ni.
Fún mi wúmẹ̀.
Fún mi kan náà.
My producer, báwo lẹ́yìn ṣe báyìí? À ń sọ̀rọ̀ àwọn tó máa sọ̀rọ̀ Fathia Balogun, Ìyábọ̀ Òjó, Àtúnyà Ìmákù, ẹ̀ ń gbé fún mi wá.
Ẹ bọ̀ ó ní stature láti ṣe náà.
Ah, stature bá wo, my producer? Stature kan ló fi ń ṣe náà. Tó bá lè deliver dialogue dáadáa fún mi, aláìsí máa ń pa lórí bí ata ni, á sápa lórí ni. Ah, ẹ náà dẹ̀ mọ́, ah, ní táìmù òjò la wà.
But ta ló fi ìpò lè ṣe role yẹn?
Ah, ta ló lè ṣe o? Ẹ má wọrí, máa ronú sí i. Ẹ tí bá lè ti fún yín báyìí, ẹ gbà pé ó lè ṣe. Ṣé ti gbọ́?
Ah, tiẹ̀ ní time rárá, ah, ní time.
Ẹ̀yin náà wo bójú ọjọ́ ṣe rí. Mò ń bọ̀ wá, ẹ má wọrí.
Dad, mo ti ń padà sí school.
Ok, ó ti yá nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ni tó kù?
Mo kàn ní kí n dágbére fún yín ni sir.
Mo ti settle ẹ̀. Àjẹra wa lówó kankan.
Ẹ jẹ́ mi nǹkan kan sir.
Ah, ọ̀dà ń gbà náà. Ah ah.
Daddy and daughter.
Ṣẹ́yìn náà tó ń tẹ̀lé lọ sí school?
Sìn bá wo, èmi ń jáde tèmi ni ìrìn kàn dà wá pọ̀ ni.
Oh, good. Oh, that reminds me. Ẹ mo fẹ́ kó bá ọmọ ẹ sọ̀rọ̀. Kó wọ́n ẹ̀ nítorí last time ó ń bá mi sọ nǹkan kan níbí láìpẹ́ ọjọ́ yìí. Ẹ kí ọmọ ẹ máa bá mi sọ pé òun fẹ́ máa act, pé acting wà nínú ẹ̀jẹ̀ òun, kì í jẹ́ kó òun máa act. Mi ò dẹ̀ fọwọ́ sí o. Mi ò fọwọ́ sí. Ó better kó wọ́n ẹ̀ gidigidi. School ló ń padà lọ yìí. Mi ò fẹ́ gbọ́ pé ó dé school ó ń ṣèṣekúṣe àbí ó lọ ń bá àwọn artist níbì kan o. Mi ò ní fẹ́ o.
Ẹ ń gbọ́.
Bẹ́ẹ̀ ni mọ́mì, mo ní passion fún acting ni mo.
Bẹ́ẹ̀ ni mọ́mì, ò ní passion fún acting. Acting. Ẹ̀rín ẹ̀ ò dẹ̀ pa mí rárá. Ẹ wo, ẹ má worry. A máa sọ̀rọ̀.
Ṣáàbà mi bá sọ̀rọ̀ èyí tó fi máa ra passion ra powder ọ̀pọ̀lọpọ̀ fún. Tí acting bá wà nínú ẹ̀jẹ̀ kó flush ẹ̀ out o. Mo ń sọ tèmi o.
Any location tá a bá ti lọ báyìí, wọn kì í jẹ́ kí n ṣiṣẹ́. Torí wọ́n náà wọ́n fẹ́ fẹ́ mi tí wọn ò dẹ̀ gbà.
Anyway, fún mi, bóyá kó lọ bá kó bẹ̀ dáadáa. Kò sí kó tó sọ fún mi ni wípé o ò lè ṣe role yẹn.
Ok, ẹ ṣé sàn, màá lọ bá wọn.
Ẹ lọ bá kó bẹ̀ dáadáa.
Ẹhẹ́n, mo ti wo CD tó send mi ẹ̀. Bí mi ò bad. Yeah, technically kò bad. Mo rí lighting ẹ̀ náà wà okay ẹ̀. Bẹ́ẹ̀ sí problem tá a máa ní ni pé ní a lè má lè tètè rí ta o. Àwọn ojú kan ló yẹ kó lò ó dẹ̀ lò wọ́n. Ò lo àwọn ojú táwọn èèyàn fẹ́. Mi sọ pé àwọn tó wà ń bẹ́ẹ̀, mi sọ pé wọ́n ṣe dáadáa. Àní ṣùgbọ́n pé àwọn èèyàn wa, àwọn ojú kan wà tí wọ́n ti dá mọ̀, tí wọ́n dẹ̀ máa ń tẹ̀lé. Kò sí fíìmù tí wọ́n lè ṣe tí wọ́n bá ti rójú ẹ̀ lé ẹ̀yìn pálí, wọ́n máa rà á ni. Ẹ̀hẹ́n, ò ṣe ń dárúkọ wọn, sí ò ṣe lò wọ́n. Ó dẹ̀ mọ̀ pé ọjà ń sìn tàbá release láàárọ̀, àwọn idiot boys ẹ̀ kílẹ̀ tó ṣú báyìí, àwọn náà ti gbé tiwọn jáde. Àwọn tó ń pirate ní nà àbò dẹ̀ tún bí káwọn olùmọ̀ sọ. Àwọn tó ń pirate iṣẹ́ wa ní nà, báwo ló ń baṣẹ́ jẹ́? Àwọn ò mọ tó ń ṣe ń sìn ni. In fact, àwọn kan make owó jà wá lọ. So aláti lo àwọn èèyàn tó yẹ pé tó bá jáde káwọn èèyàn sáré kọ́ bú wìtìwìtìwìtì kọ́ bò ó, so that àwa náà ti lọ díẹ̀ káwọn boys yẹn tó kọ́ tó bẹ̀rẹ̀ sí release counterfeit tó máa ń gbé sọ́jà. Ẹ̀ẹ́n tí mo sọ nìyẹn. Ok, wá rí mi lọ́fíìsì, wá rí mi lọ́fíìsì, nítorí iye tí òun béèrè yẹn kò likely pa lè ṣe bẹ́ẹ̀. Ẹ rí mi lọ́fíìsì, tá bá dẹ̀ agree tán, àá dẹ̀ tọ́ bọ̀wé, àbí? Àá dẹ̀ mọ̀ pé ká máa move on. Ṣó ti yẹ? Alright. Okay, later, yeah. Àwọn boys yóò mọ nǹkan.
Jókòó dìde, jókòó, kò sí wàhálà lórí ẹ̀.
Ẹ jẹ́ kí n wà báyìí, ẹ jẹ́ kí n wà báyìí.
Fẹ́ wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sì.
Sórí nǹkan tí mò ń bẹ̀ sọ kò ń ṣe tuntun. Tó bá dé báǹkì, ó ń ṣẹlẹ̀ láàrin bank manager pẹ̀lú staff rẹ̀. Tó tún dé hospital, ó ń ṣẹlẹ̀ láàrin doctor àti nurse. So nǹkan tó bá dẹ̀ lọ sí school náà, láàrin lecturer àtàwọn student ẹ̀, ó ń ṣẹlẹ̀ náà. Tó bá ti lè ṣe nǹkan tí mo ní kò ṣe, kí ló wà nù ẹ̀? Wàá ṣe role yẹn, but àìṣe ẹ̀, à ò lè play role yẹn o.
Ẹ kórè burúkú lọ jàre, kẹ kó sì dànù. Akúkú ti mọ owó yín. Wọ́n ti sọ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà nìyẹn. Tí nǹkan púpọ̀ wá ṣiṣẹ́ yín sí ayé, àwọn wà máa káànú yín. Ẹ wò ó, ẹ yá di iṣẹ́ yín mú.
Mo ti lórúkọ tó kú bó ṣe máa dìde. Ta ló gọ́mọ̀ yìí? Màá dúró tiẹ̀ pa. Mi ló fi wọ báyìí.
Rónkẹ́, ṣé kí n máa bẹ̀ ẹ́ ni? Ṣé kí n máa bẹ̀ kí n tó make love pẹ̀lú ẹ? Kí ló ń ṣẹlẹ̀, Rónkẹ́? Ó dájọ́ má bínú, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló fẹ́, ó dájọ́ má bínú.
Demilade, I'm tired. Ó ti rẹ̀ mí. Mo ṣáà explain fún mi, mo play lead role. Story yẹn dẹ̀ wà emotional. Crime tó wà ń bẹ̀. Mo kàn sá kiri, mo ń sunkún. I'm tired. You know I'm going to location again tomorrow morning, please.
Jọ, ṣùgbọ́n o gbọ́ nǹkan tó ń sọ fún ara ẹ ṣá. Kí ni ẹni ṣe pẹ̀lú relationship ẹ? Kí ni ẹni ṣe pẹ̀lú nǹkan tí mo sọ? Kí ni ẹni ṣe pẹ̀lú matrimonial home ẹ? Owó ẹ? Àti ṣe bí ṣe tiẹ̀ nìyẹn. Kí ni wọ́n fi disturb yẹn sìn? Rónkẹ́, ó máa ń sùn.
Demilade, mo tún ń lọ location láàárọ̀. I'm tired, please let me sleep. Oh.
Ṣùgbọ́n mo notice ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo rí pé ṣe ló ń try láti avoid mi. Jọ, tí n bá kúrò níbi, ta ló fẹ́ kí n lọ bá? Ta ló rí pẹ̀lú mi? Ó dé jọ náà. Ṣó fẹ́ tì mí síta ni?
Demilade, jọ̀ọ́, stop. Mo fẹ́ gbàdúrà gan. Mo fẹ́ gbàdúrà.
Rónkẹ́.
Orúkọ Jésù, Ọlọ́run alágbára, Ọlọ́run mi. Bàbá wákàtí àti ọmọ ìwọ orúkọ Jésù. Àdúgbò yìí lógo. Olúwa sọ̀kalẹ̀. Oya sọ̀kalẹ̀.
Rónkẹ́. Ìjọ wo ló bẹ̀rẹ̀ àdúrà?
Sọ̀kalẹ̀. Oya bàbá.
Lórúkọ Jésù, bóyá ṣẹlẹ̀ sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni ẹni tó lè fa accident, tó lè fa kú òjijì, lóyà mú kúrò, mú kúrò, bàbá, mú kúrò, bóyá bàbá, lórúkọ Jésù, lórúkọ Jésù, bóyá sọ̀kalẹ̀, bàbá, sọ̀kalẹ̀ wá, bóyá ẹ̀mí mọ́, agbára ọ̀tún gbé wọ̀ mí, bóyá. Babe, I love you, but I'm just scared. Ẹ̀rù Démiládé nìkan ló ń bà mí. You know, Demilade can actually do and undo. Mi ò dé fẹ́ wàhálà.
Kí ló ń ṣe ẹ níwájú ta ni? Èmi Fẹ̀mí Lacasta. Owó mà ló dé ló yẹ ká gbàgbé gbogbo rubbish náà. Lọ bèrè mi rárá náà, Unilag ní oṣù ní Ifẹ̀. Àwọn á sọ fún ẹ bí mo ṣe jẹ́, ọmọ tó bá ṣòṣì òṣì máa ṣe. Gbà bí mo ṣe sọ fún ẹ.
I understand. Òun náà ló ń pè é. Hello, baby. Yeah, mo wà okay. Mo wà lórí set ni. Ebùdí ẹjọ́ mò ń bọ̀. Director gan pè mí. Mo ti ṣe bẹ̀gùn tí wà ní freezer. Love you too. Mm. Sorry. Just.
Ẹ wò, farabalẹ̀. Fẹ́mi Lacasta ló ń sọ̀rọ̀.
Fẹ́mi Lacasta. Ẹ jọ̀ọ́, mi ò gbórúkọ yẹn rí o, tá lẹ́nu yẹn?
Ó ṣeé ṣe kó má mọ orúkọ yẹn, eégún mọ ni èèyàn mọ́. Ọkọ Rónkẹ́ ló ń sọ̀rọ̀, ìyẹn ọkọ ìyàwó ẹ̀. Tí o bá fẹ́ fi ikú ṣe ìfàjẹ, má jẹ́ kí n rí wo àti ẹ̀mọ́ láé. Ṣùgbọ́n mi, good day.
Hello.
I don't like the way you're brushing my hair. Ó ń tẹ orí mi bọ abẹ́. I don't like it.
Sorry.
Then what brush to? It's my brush. Please take it easy. Kí ló tó ń wò mí báyẹn? You're making life difficult for me. Ẹ kì í mọ̀ pé téèyàn bá jẹ́ star kò kì í easy báyẹn ni. Ó ṣì ń jẹ́ kó kan ara mi. Ah.
Yeah, baby.
Hey, baby.
Yeah, how you doing?
Chill. Hi, darling.
I'm fine, I'm fine. How are you?
I'm fine. Oh, sọ fún mi pé ò ń bọ̀.
Ẹ mọ̀ kàn ní kí n surprise ẹ ni.
Surprise.
Yeah.
Cute.
Yeah, díjú ẹ.
Kí n díjú mi?
Yeah. Are you sure kójú ẹ ó ṣì díjú?
Yeah.
Open. Lajú ẹ.
Oh my God. Oh God. Oh my God, I love you.
I love you.
Oh, I love you.
Yeah. I love you. That's my girl.
Darling, you're the best. I'm engaged. I'm engaged.
Congrats.
You can say that again, darling. Continuity. I'm engaged. Where's your stupid? Oh, sorry, the director. Director! Everybody, I'm engaged. I'm getting married soon.
Yeah.
PM! Where's the stupid PM? I'm married.
Ó lè tó yìí. Rónkẹ́ ni mò ń wò tí wọ́n ń ti ríǹgì bọ̀ lọ́wọ́ yìí. Àbí báwo? Àbórí àbí kéke.
Ẹ̀gbọ́n, àǹtí Rónkẹ́ ni. Ṣe rí location la wà lẹ́ni. Live and direct báyìí, bọ̀bọ́ yẹn kọ̀ wọlé ni. Ó propose àǹtí Rónkẹ́ straight, ó fi ring sí wọn lọ́wọ́ ni. Nǹkan tó wá yà mí lẹ́nu jù láyé ni pé ìṣe wọn tijú rárá, ìṣe everybody wọ́n kàn kiss ara wọn, romance ara wọn. Bọ̀bọ́ yẹn Fẹ̀mú Làkàstà ló porúkọ ẹ̀. Wọ́n kàn ṣe yàmá, wọn tijú rárá pé anybody wà ń bẹ̀.
Kí ló pé?
Ẹ Fẹ̀mú Làkàstà ló porúkọ ẹ̀.
Fẹ̀mú Làkàstà. Fẹ̀mú Làkàstà.
Oh.
Báwo ni dẹ̀? Báwo ni location?
Ṣé o miss mi jù?
Ṣùgbọ́n okay.
Yeah.
Báwo ni location?
That's fine.
Jẹ́ kí ẹ ní fún àpẹẹrẹ.
Jẹ́ ń gbé fúnra mi. Báàgì mi ni. Ṣé lè? Ọ̀ fíìmù tá a ṣe ni orí set láti mo tiẹ̀ wá gbàgbé kí n bọ́ jẹ́ yọ kí props máa ilé wa mú.
Orí set náà ti fún
Ẹ Ọlọ́run gbọ́, orí set náà ti fún mi.
Orí set náà ti fún ẹ lẹ́lẹ́ àbí èèyàn kan propose ẹ?
Propose kẹ.
Ẹ look at me now, ọjọ́ ń wojú ara wa ni.
Ó mọ̀ pé tá a bá ń shoot náà, àwọn crew wọn máa ń fi fóònù wọn fídíò. Tó bá dẹ̀ rí sí yẹn, very nice. Bọ̀bọ́ yẹn try. Bóyá bẹ́ẹ̀ ni, it's not, it's film.
You are missing it up, praise.
I'm not.
Wait. Mo ní kó fún ẹ ní ring. Mo sọ̀rọ̀ fíìmù. Fíìmù yàtọ̀ sí pé nǹkan propose ẹ. Question tí mo bí ẹni kò dá mi lóhùn. Ta ló propose ẹ lénìí?
Propose mi. Níbo? Kò sẹ́ni tó propose mi.
Kò sí anybody tó propose ẹ. Rónkẹ́. Ojú mi. Ta ló ń jẹ́ Fẹ́mi Lacasta? Fẹ́mi Lacasta.
Fẹ́mi Ògèdè.
Oh, you You know him.
Fẹ́mi Ògèdèngbé.
Rónkẹ́! Ta ló ń jẹ́ Fẹ́mi Lacasta?
Fẹ́mi newscaster.
Ta ló ń jẹ́ Fẹ́mi Lacasta?
Mi ìmọ̀ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, èèyàn tí mo mọ̀ Fẹ́mi newscaster, ó máa ń ka ní colleague.
Sọ fún mi. Ìpínyẹ̀ kan propose ẹ̀ ní rehearsal ní àbí kí ló lè ṣe? On location boy. This stupid guy, ó lè ti pè mí. Ó sọ fún mi pé òun Fẹ́mi Lacasta, òun ní ọkọ ìyàwó tèmi, ìwọ Rónkẹ́. Wrong number ni. Fẹ́mi Lacasta ló yẹ kí sọ fún mi. Ó ní wípé òkú máa kọ́. Mo lè ti múra lẹ́dẹ̀. Torí máa pa ìyọ̀ tó pọ̀. Máa pa, máa pa ẹ̀, máa pa gbogbo àwọn family tó ní pátápátá. Gbogbo àwọn tó máa bá tí.
Enough. Are you sick? Are you not in the head? Kí ló ṣe? Oh, is it because I respect you? Tó pé mo respect and adore you. O fẹ́ pa mí? Go ahead and kill me. Kill me. Well, let me tell you something. Do you know? Ṣó sún èmi àti ẹ̀pọ̀ ni? Ṣó ń bí sẹ́ni méjà ni? You can do shit. Ṣó ń sún wọ́n pọ̀ ni? What is it? Ṣé tó tó mo gbà fún láti jẹ? Go ahead and kill me. Kill me. And let me tell you something. If you try any rubbish with me, I swear you'll spend the rest of your miserable, maggot, irresponsible, irritating life in jail. Idiot. Àgbáyé olè àtọ̀lé. Thinking I'm stupid. Get out of my house! Get out of my life! You failure! Because I keep my I'm stupid. Get out of my life! Get out of my life! Idiot! You think I'm stupid? Get out! Kill me! Kill me! Stop it, you are a freaking bastard! Come and kill me! Idiot!
Èmi, Rónkẹ́. Ṣé mi ti fọwọ́ ara mi ṣe ra mi báyìí?
Ẹnu oníkan láti gbọ́, wọn náà ṣàlàyé ara ẹ̀.
Ṣẹ́rin ọ̀gá, ṣẹ́rin àti ọjọ́ tẹ́ ti sọ fún pé tí àwọn parents ò bá ti fi ọwọ́ sí fọ́ọ̀mù tẹ̀ fún pé kò lè di member. Ṣẹ́rin àtijọ́ yẹn ni kò ti jẹ́ káwa náà sinmi. Ṣé bó ṣe wá ń disturb wa nílé ló ń fi phone calls disturb wa. Ìyẹn la ṣe wá wò pé bóyá ká wá bá yín pé anything tẹ́ bá lè bá wa fi sọ̀rọ̀ náà.
Ẹ wo ọ̀gá, wo tọ̀rọ̀ ni. Mi jẹ́ káwọn méjèèjì kan sinmi láàárọ̀ àti lọ́sàn-án àti lálẹ́. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé daddy mi wọn allow mi láti máa act film, ó dẹ̀ wùn mí gan. Inú mi tèmi náà dẹ̀ lè dùn tẹ́ bá lè allow mi kí mi náà máa tẹ̀lé wọn wá sí rehearsal. Mo dẹ̀ mọ̀ pé by the time tó máa ti rí mi nínú àwọn fíìmù kọ̀ọ̀kan, inú wọn máa dùn, wọ́n á lè allow mi kí mi náà lọ máa act film lọ.
Baby, ẹ̀yin náà try kẹ́ tiẹ̀ try láti understand mi.
Ṣé mo mọ nǹkan tí mò ń ṣe? Ṣé tí mo sọ̀rọ̀ iṣẹ́ yìí tí daddy ò bá support kò wá òkè. Tí mummy bá support, tí daddy ò support ẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe? Àmì wà daddy ẹ̀dẹ̀ rè, èèyàn ńlá ni wọ́n nú ọjà. Àgbà marketer ni wọ́n. Kò sí bó ṣe wà lọ́dún mi tó máa wo fíìmù bàbá bàbá mo lọ ta fíìmù tí wọn ò ní mọ̀. Mi ṣáà ní lọ ta fíìmù ní Ìbàdàn àbí kí n lọ ta fíìmù ní Ìwó. Ìdúmọ̀tà náà láti máa ta. Ṣóun get bọ́n nǹkan tó lè ṣe é sí ni wọ́n kàn try láti bẹ daddy o, gbogbo daddy o, iṣẹ́ ìwú mi ni o, ó wọlé dá mi ni o, kí wọ́n dẹ̀ support. Ẹ̀yin náà dẹ̀ ń sọ̀rọ̀ bá iṣẹ́ ìbẹ̀rẹ̀ ṣe wọlé ni.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wá tẹ wá lè try láti ẹ lórí ẹ pé ókè nǹkan tó máa ṣe lé, nǹkan tó máa ṣe lélẹ̀. Má rí mi tó bá ti gbà fún ẹ báyìí pé kò máa hà ó ti tán. Wàhálà máa bọ̀ tó lè lọ àfẹ́ mi. Afẹ́ bá tèmi jẹ́ nú ọjà ni.
Ọ̀gá, ṣé kò sí any way tẹ́ lè fi assist wa ni?
Òkè ti sápò pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ sí.
Ọ̀gá, nǹkan náà bá bẹ̀yìn. Mo mọ̀ pé tó bá jẹ́ pé inú fíìmù tí yín gangan wọ́n ti rí mi, inú daddy mi máa dùn gan. Wọ́n rí mi gangan inú fíìmù yìí, inú wọn ti lọ dùn.
Inú wọn ò lè dùn. Nígbà tó fẹ́ bà life mi jẹ́ ni, èmi ló máa fi kó bá pẹ̀lú nǹkan tó sọ, èmi ló máa fi kó bá.
Ọ̀gá.
Mo ti ń jáde.
Ẹ wọ ẹ jọ̀ọ́ sà,
Ẹ jọ̀ọ́, ẹ kàn sí. Ẹ jọ̀ọ́ sà.
Bá mi bẹ̀ wọ́n ni, bá mi bẹ̀ wọ́n ni.
Ọ̀rẹ́, kí ló wá ń ṣe ẹ́ ń sìn wo ọ̀rẹ́ ṣe báyìí? Ṣe bọ́gà wa ni má wọ nǹkan tèmi kan máa sọ fún ẹ́ ń sìn ni pé wàá lọ sílé ń sìn. Tó bá mọ ọ̀rẹ́ daddy kan àbí ẹbí daddy kan tó mọ̀ pé tó má bá daddy sọ̀rọ̀ tí daddy ò ní kọ̀rọ̀ sí lẹ́nu ni o. Wọ́n wá lọ wá wọn, wàá ní kọ́ lọ bẹ́ẹ̀ bá daddy sọ̀rọ̀. Tí daddy bá ti gbọ́ ti gbà. Ọ̀rẹ́ mi, wo gbàgbé ìjọ kó sóṣì. Ìwọ náà di star nìyẹn o. Ọ̀lọ́ ẹlẹ́dàá. Sórí gbogbo àwọn tí wọ́n sọ pé iṣẹ́ wa yìí iṣẹ́ burúkú ni tí wọ́n fẹnu bà jẹ́. Àwọn àṣẹ wa mọ̀ ẹ́ pé bẹ́ẹ̀ ni iṣẹ́ wa yìí iṣẹ́ tó pé ni. Wọ ọ̀rẹ́ mi.
Torí ẹ̀gbọ́n ló ṣe wèmí náà kí mi náà pé kọ́mọ káwọn èèyàn máa rí mi
Ìwọ máa wọ̀ rí. Ṣọ́pọ̀ tó pa àwọn ní superstar ọ̀rẹ́ mi, wọ́n máa wọ̀ rí ṣe báyìí.
Okay. Ó ṣe ń bọ̀.
Mo ti lọ wo yín nínú room tó ní kí n ti wo yín. Mi ò bá yín bẹ̀, mo wá padà sí reception, wọ́n wá ní ẹ ti check out.
Of course, owó time ni. Mo ti check out, wọ́n náà mò ń dúró dè. So báwo ṣó ti ṣe ní mo ní kò ṣe yẹn?
Ìyẹn náà mo ní kí n tètè wá rí yín fún sà. Gbogbo wàhálà mi láti get Ronke sà, gbogbo ẹ̀ ló já sásán. Bẹ́ẹ̀ sà.
Kí ló happen?
Gbogbo bí mo ṣe pè tí mo bá sọ̀rọ̀, bí kan ní ó wà lórí set, ó busy, kí n pè padà lálẹ́. Tí n bá tún pè lálẹ́, wọ́n á ní ó ti rẹ̀ pé mi lè rí bá sọ̀rọ̀ mọ́ pé ó ń sùn lọ́wọ́. Màá tún pè láàárọ̀, wọ́n á ní kò jí. In fact, wàhálà yẹn pọ̀ sà, mi ì tí ì rí get.
Ẹ tó ń jẹ́ star náà nìyẹn. Wàhálà owó ní nọ́mbà kan tó direct ni.
Direct line náà ni mò ń pè sà, àwọn PAs ẹ̀ ló ń gbé. Different story náà sọ fún mi.
Ẹ well, tó ń jẹ́ star nìyẹn o.
Sà, mo ń suggest pé ká change casting sà.
Ká change Rónkẹ́ Ṣọ́lárin? Láéláé. Wo tó bá wù ẹ́ change gbogbo àwọn tó kù o, but Rónkẹ́ yẹn òun ló máa play lead yẹn. Ọwọ́ tó ń tajà fún wa nìyẹn. Ẹni táwọn yóò kó jẹ nìyẹn. Tó o bá rí ojú ẹ̀ ń bẹ́ẹ̀, ọjà yẹn ò ní tà o. Tó ti yẹ so bẹ́ẹ̀ ṣe máa dógò síbi ilẹ̀kùn ẹ̀ tẹ́ ẹ máa ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. That's it.
Sir, gbogbo àwọn colleague mi tán ti bá ṣiṣẹ́ tèmi gan tún experience ẹ̀ tí mo rí bó ṣe máa ń ṣe location, ó máa ń kanra gan, bíi kí wọ́n lọ jí láàárọ̀ kóun tí jí kó pa wọn, bíi kí wọ́n máa pè kó má dáhùn, kó máa ṣe bó ṣe wù ú. In fact, kò care at all, tó bá ti gbowó kò care.
Àwọn ọmọ ìyá rẹ̀ ni. Ṣé post production tiẹ̀ lélẹ́yìn ni? Wàá wá bó ṣe máa mú mọ́lẹ̀ ní now, they wan complain. No.
Tẹ́ bá insist sir, definitely agreement àjọṣe financially ó máa increase sir.
No, o kúkú tí ì rí àbò tí bá sọ̀rọ̀ ni.
Mi tí bá sọ̀rọ̀.
Ẹ jọ mọ èyí tó fẹ́ gbà ni. Wàá kọ́kọ́ bá sọ̀rọ̀ ná, then if there is need bá mi sọ̀rọ̀ káwá ṣe ìwò bá ṣe máa ṣe. A lè increase budget nsìn náà.
Ó dá sir. Màá tún try. Wọ́n bá ṣe jẹ́ màá get back sí.
Yes, so immediately kò jẹ́ kí n mọ ká lè tètè bẹ̀rẹ̀ ṣe mọ̀ wọ́n ẹ̀ ló wà sí.
Ó wà lọ́wọ́ lọ́wọ́ sir.
Ah, ok, wọ́n ló slow iṣẹ́ dáhùn.
Ẹ ṣé sir.
All right, okay. Àwọn Káyọ̀dé fún ẹ̀yọ̀ Rónkẹ́ báyìí pé òun mọ bó ṣe ń lọ.
Hello, Abẹ́. No,
Ẹ̀gbọ́n mi, ẹni mo wá rí lórí ọ̀rọ̀ tí mo bá yín sọ lọ́jọ́ sí tí ẹ fẹ́ gbà mí gbọ́, torí ẹ lè jẹ́ kí n wá. Ṣé rí ẹ̀gbọ́n mi, ẹ wo fún yìí, ẹ wo picture tó wà mí.
Rónkẹ́ kọ́ nìyí. Rónkẹ́ àti ọkùnrin kọ̀ọ̀kan ló ń kìsìra wọn. Ẹ ṣe bí kí ni tíátà wọn tó máa ń ṣe ni.
Eléyìí ń ṣe actor rárá, kò mọ orí eku act. Àwọn marketer tó jẹ́ pé wọ́n máa ń ba marketer lórúkọ jẹ́ ni. Marketer tiẹ̀ kò sí ní grade A, kò sí ní B. Àwọn marketer tó jẹ́ pé wọ́n máa promise producer pé máa ṣiṣẹ́ fún ẹ next week, láàrin next year wọ́n sì máa wà lórí ọ̀rọ̀ yẹn. Ó kàn gbogbo nǹkan yẹn, ó máa fi ń lu àwọn obìnrin wa ní jìbìtì ni. And ẹ wò ẹ̀gbọ́n mi, àǹtí Rónkẹ́ ti wà ní jìbìtì ẹ̀ báyìí o, ẹni tó ń tẹ̀lé nìyẹn.
What?
Nàìjíríà ó tún wọ́n ṣe ń lọ.
Bóyá dúró kí lẹ fẹ́ lọ ṣe ń dùn mọ́ta. Ìbánu lẹ release.
Oh yes, àná la release. But ọjà yìí máa máa wá báyìí náà. A dẹ̀ láti dá àwọn customers lóhùn. More so, a ní meeting lórí àwọn tó ń pirate iṣẹ́ yìí. Ṣé wọ́n pé a lè káwọ́ gbenú ká máa wọ àwọn tó ń pirate ní ọ̀ràn? Wàhálà wọn ti pọ̀ jù, wọn ò jẹ́ agbádùn, wọn ò jẹ́ kẹ́yìn artist náà nísinmi. So à ń láti ṣèpàdé lórí wọn.
You understand? Àwọn nípa ẹ̀sìn bó ṣe jẹ́ ká nísinmi, àwọn náà ní nísinmi. Ọlọ́run ọlọ́jọ́ ni ó máa bá wa bá tiwọn jẹ́ ni. Ọlọ́run ò ní fún wọn lálàáfíà. Àmọ́ ìwọ ẹgbẹ́ yẹn ti sẹ̀gbẹ̀ kan wọ́n máa ní
Okay, you know what? Jẹ́ kí n promise ẹ ní kankan. Àárọ̀ náà kú lọ́jà wa. Tó bá fi máa di bíi 4, 5 ní ìrọ̀lẹ́, mo promise ẹ pé má padà wá bí. Sales àti reviews.
Love you.
Love you, baby. All right.
Baby, ó sọ fún mi pé ò ń bọ̀.
Kí n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ kó tó di pé mo wá sílé ni.
No, mo kàn wò pé ká ní mo ti lọ location kan.
Tó bá ti lọ sí location, mo mọṣẹ́ tó ń ṣe. Wà á délé wà bá mi náà ni. Ọ kí ló ṣẹlẹ̀? Ò ń gbọ̀n náà, Rónkẹ́.
Mo ń gbọ̀n. Ó mọ̀ ọ̀nà pé tí má ti ní ìsẹ̀ tí má rí ẹ, mo máa ń gbọ̀n torí inú mi máa ti dùn jù.
Oh, bá ti miss mi jù. Okay. Ó ti yé mi.
Gbà wo ló wà padà báyìí?
Ah, kí ló tó ń béèrè ìgbà tí màá lọ?
Mo kàn ń béèrè nítorí mo lọ location lọ́túnla.
Ó lọ sí location ẹ, kò sí problem, máa lọ sí location ẹ, máa wà bí odidi ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan?
Yeah.
I'm happy.
Oh, really? Ó gbóòórùn kan bí ìrún ìta rẹ̀ ló lálejò.
No. Ok, ọbẹ̀ tí mo sè lánàá ni ó jóná.
Ẹ́?
Ẹ ó jóná.
Rónkẹ́, òórùn ọbẹ̀ tó jóná lórùn bíi pep. Báwo ni location? Iṣẹ́ wo ló ti ṣe? Ṣé wọ́n ti ń fún ẹ ní èrò tó pọ̀, ọ̀ṣán ti ń àbí?
Yeah, very nice.
Kí ló sọ pé ó ní ní jíjẹ?
Ṣé kí n lọ gbọ́ ní freezer? Okay.
Kọlẹ̀kùn náà gbélé. Ṣé dìdìrín ni ẹ̀yìn? Kọlẹ̀kùn náà. Kàn bá yẹn. Mo fẹ́ di star. Wàá di star. Àmọ́ màá fi ojú ẹ̀ hàn ìmọ̀. Torí mọ̀ pé tó bá di star tó máa fi mí pa.
Hey, Aunty Ronke, a máa ń gbádùn fíìmù yìí gan o.
I'm sorry, ṣé Fẹ́mi wà around?
Bro Fẹ́mi, wọ́n ti lọ sí Dublin.
Fẹ́mi Lacasta. Ṣé o mọ Fẹ́mi tí mo sọ tó kúrú báyìí?
Ah, àwọn àtìyàwó àtọmọ mẹ́fà.
Fẹ́mi ti má rí.
Ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta.
Ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta. Fẹ́mi ti má rí.
Ah, wọ́n ti marry tipẹ́.
Ṣùgbọ́n pé Fẹ́mi ti travel. Ṣùgbọ́n good. Ìgbà wo Fẹ́mi travel? Ay, God. God. Fẹ́mi ti marry. Hey! Fẹ́mi, coach. Ṣùgbọ́n.
Lẹ́kọ̀ọ́.
Ọ̀gá mi.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ní tí ó ti fún gbogbo àwọn pípẹ́ ní gbogbo script mi.
Ẹ sà, script Rónkẹ́ ṣì wà lọ́wọ́ mi o.
Wáyé tó fún látọjọ́ ẹ̀?
Mo ń try láti reach ẹ̀, tí máa pè ó máa sọ fún mi pé òun busy, òun busy always.
Wàhálà Rónkẹ́ máa ń pọ̀, ó lè bí sí ó lè ṣọ́ọ̀pù máa wá báyìí. Bọ̀ nọ́mà tí òògùn bá mọ ṣẹ́ ń ṣe, ìwọ ló yẹ kó lọ bá. Wàá gbẹgbẹ ibi tó wà, ó máa mú wá bẹ̀. Ó nígbà tí mo expect kó ṣẹ̀ṣẹ̀ wọ́n ìwà fún ẹ.
Ń sàgbà tí n bá pè tó bá sọ pé òun ò ráyè náà ni. Bọ̀ ó ti pè mí, ó sọ fún mi pé òun máa rán yàn wá gbà.
Ó ló máa rán ẹ̀. Bẹ́ẹ̀ ó ṣòfò máa wá nù, ó ti decide ni.
Ọ̀gá, ẹ kúṣẹ́.
Báwo lẹ́kọ̀ọ́?
Ok sir. Yeah, àwọn lady méjì kan wá ń sìn wọ́n láwọn látọ̀dọ̀ Rónkẹ́ Ṣọ́lá yẹn kan fẹ́ rí wọn.
Rónkẹ́ Ṣọ́lá ni, a jẹ́ kí wọ́n wọlé ọ̀dẹ̀ rí báyìí.
Ọ̀gá, mo sọ fún yín náà, ó máa wá gbà.
Àwọn èèyàn láìkí ẹ̀ ìwà ẹnìkan náà, ìbínú àwọn ọ̀rọ̀ tó wà náà ẹ̀jẹ̀ ni.
Ọ̀gá máa bá sọ̀rọ̀ náà ni.
Ẹ báwo ni ṣé wàá pa?
Látọ̀dọ̀ àǹtí Rónkẹ́. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní ká wá bá wọn gba script àwọn.
Script ẹ̀ àṣẹ méjì lọ́wọ́ wa ni.
Rárá sà, èmi nìkan náà rán wa.
Wọ́n á ní wọ́n wá ṣe.
Yes sir, mo sì wà ní sà, ibòmíì láǹtí rán mi and ẹ jọ̀ọ́ sà, ẹ má sọ fún àǹtí pàjọ wà ní, ẹ jọ̀ọ́ sà.
Kò náà bá mi ní sọ fún un. Fún wọn script yẹn wọn lọ.
Okay sir.
Ẹgbẹ́ ilé ìfẹ́ fún wọn mọ́tò tó bá wọn.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ẹ bá mi kí kó máa ka ẹni ọlá. Ṣé ẹ̀yin guys, ẹ try láti ṣe dáadáa o. A ní time rárá o. 3 days la ní pẹ̀lú Rónkẹ́. Ẹ̀dà pé ní wàhálà ni. Ṣé ẹ ní láti act fast? Wọ́n á gbogbo ẹnìkan sún gbẹgbẹgbẹ ń ṣe dáadáa lórí gbogbo ibi tó yẹ ká lọ kí ẹ kàn ń wá ẹnìkan tí ò sọnù kiri. Ẹ need láti fast. Ṣe get?
Ọ̀gá mi, ẹ trust me now, ẹ mọ̀ pé mo kì í dọ̀. Ẹ mọ̀ náà, mo kì í dọ̀.
A máa ṣe very fast. Àsìkò ojú láwa ọdún tó lè ń pè má sọ.
Ẹ wá PM, kí ni gbogbo rubbish yìí now? Time ń lọ náà, mo sọ fún yín. Olóyè scenes tán náà máa yà lé ní. Ẹ mo sọ fún yín pé woman is difficult fún mi láti get ló jẹ́ kí n wá pè yín. Mo dẹ̀ wá bá yín, ẹni ẹ̀kọ́ máa mú ṣìkì. Mo máa ń PM gidi bí Yínká Ọládélé, Àfíìsì Ẹniọlá, Sọdíkì Adébáyọ̀. Tí bá pè wọ́n, iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn máa ń pè wọ́n, inú mi máa ń dùn tí bá fún wọn lówó. Ẹni ẹ kíkó gbogbo clip fún yín àti artist mi. Ẹ máa bá mi pè wọ́n láti pè tí ò sì dé yìí. For the past 3 hours àti dúró de nínú bíbá yìí. Ó ní time tó yẹ kí n lọ bíbá yìí. Ẹ bọ́ gbogbo tá a ti ṣe location manager, everybody, mi ò rí wọn, mi ò rí gbogbo crew mi. Ẹ fẹ́ pa ayé mi jí àbí? Waste ẹ lẹ́ni kí ní sùúrù. Owó waste marketer mi ní dọ́dọ́dọ́dọ́ kí n lo Rónkẹ́. Where's Rónkẹ́?
That's okay, that's okay. Mi fẹ́ kẹ́ máa pariwo. Ah, and get take it easy. Ẹ kọ́ pariwo, ṣebí àti fara yín ni. PM, ẹ try kẹ́ pé artist yín.
Brent tí mo ní báyìí ni pé mo ń pe Rónkẹ́, kò pick call. Brent tí mo ní báyìí sísìn kò pick fún mi. Text ló fi ń bá mi sọ̀rọ̀, àmì ọmọ àwẹ̀, àmì ọmọ àwẹ̀ ló ń pariwo.
Ṣètìlì kì í ṣe force yín. Tí ò bá jẹ́ marketer mi tó ní kí n lo Rónkẹ́, kí n lo Rónkẹ́, òun ló máa jẹ́ kí iṣẹ́ yẹn ta dáadáa. Kí n lo ó good, ó mọ hard. Mo dẹ̀ sọ fún yín, ẹni ẹ má bá mi ṣe. Ṣe ti bá mi ṣe? Ẹ ti bá mi ṣe, ṣe ti pé ó ti dé bíbá yẹn sìn. I paid you now, mo fún yín lówó, mo fún yín lówó everybody. Ẹ mo fún yín lówó, àti waste time.
Ẹ ní sùúrù producer jà.
Ó ká mi lára, mo waste owó náà. Kí ní sùúrù fún kíní? Kí ní sùúrù fún kíní? Kí ní sùúrù fún kíní?
Okay, I take it easy.
Ẹ fẹ́ báyé mi jẹ́ ni now.
Okay. Ẹ mọ̀ tí
Kí ló ṣẹlẹ̀?
Tí ẹ kí wà náà.
Báwo ni? Ṣé ìwọ lẹ fẹ́ shoot?
Tí ẹ
Kí ló tẹ̀ ń pariwo? Má gbàgbé lines mi o. Kí mo fẹ́ sọ náà? Ṣebí story yìí ni Tèmi àti ọ̀gbọ́n yẹn ti love ara gan.
Story èyí tẹ like bàbá yín tó.
Oh, tèmi àti bàbá mi fi ń fẹ́ra.
Fẹ́ra báwo, fẹ́ra báwo? Ìwọ àti bàbá yín wo lè ń fẹ́ra?
Ẹ wá, ẹ wá, pm, ṣé ẹ fún script ni? Ṣe bẹ́ẹ̀ fún lówó ẹgbẹ́ owó náà? Ṣé ẹ fún script ni? Kí ló ṣe yín?
Ẹ farabalẹ̀ o.
Kí ló ń ṣe yín? Black black ni, black black.
Jọ jáde, dúdú àti dúdú jọ tó bá wà wò.
Jọ, ta ló fẹ́ yaṣẹ́? Ta ló fẹ́ handle camera?
Tóyìn ẹ, Tóyìn Israel.
Tóyìn, kí ló dé? Kí ló ṣàbẹ̀?
Ó bí sí pẹ̀lú àwọn ọ̀tẹ̀ náà.
Jọ́nà, àwọn iṣẹ́ àwọn ni Tóyìn yà alákàdá.
Ẹ ṣé kò fine?
Ọmọ olódò, ṣé fíìmù làwọn yẹn? Abẹ ẹ kí lélẹ̀? Yẹmi ló máa lọ sound.
Ó nà.
Ló máa sound. Ọ̀jí ńkọ́?
Ọ̀jí ò ráyè, ó wà níbi iṣẹ́ kan.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú boom kó lapel ni?
Ah, jọjáre àrùnkù ni.
Ẹ níbo mo sọ fún ọ náà? Kí lẹ sọ ₦5 million lárúkù?
Ṣé wàá ń respect gbé rédíò mic àti lapel?
Ẹ ló lapel ló gbogbo ẹ ṣàgbọ́ bó ṣe sọ professional.
5 million. Èlò gan ló ń gbọ́ 500,000. Èlò ṣe fi pé tó ń gbà ní. Kí ni káwọn Kúnlé Afọláyan ṣe ń fi 10 million, 5 million ya project?
Ẹ sì gbà mí.
Ṣo mú lapel mi dání? Ṣúrí ẹ̀ dàrú ni. Bọ̀ ó wà ní mọ́tò ṣá. Màá lọ mú lapel mi nínú mọ́tò sí. Ayé lè iṣẹ́ ayé là ń ṣe, má jẹ́ kán pa mí. Torí wọ́n láwọn ọmọ tó fẹ́ kú. Jó, ta ló máa ṣọkọ mi yẹn náà?
Ẹni jàre.
Ọ̀tẹ̀mú ìwà Adémọ́lá. Kò mọ act. Ah, upcoming actor ni mi ò fẹ́. Mi ò fẹ́. Last time ló fẹ́ lu ọdún àbífẹ́mi upcoming àwọn yẹn ò mọ act.
Ṣó fẹ́ máa cast fún wa?
Nílẹ̀ yẹ Kuti actor lọmọ yẹn àbí Yomi Go, àwọn yẹn ọba reaction ni wọn. Ìkan náà àwọn méjì mo fẹ́. Kò ń ṣe star, star ni mo
Ṣé mo pẹ́lẹ́ yẹn tẹ́lẹ̀ ni? Ṣé mo máa kà pé báyẹn just like that ni?
Ẹja pélé yẹ.
Mi ò lágbo bá dàda báyìí o.
Ẹja yà, ẹ má wọ ẹja yà bẹ́ẹ̀, ẹja yà bẹ́ẹ̀. Ẹja yà bẹ́ẹ̀.
No problem, no problem. No. Let, I know my I will change.
Just do this thing. Shoot! Shoot!
Máa lọ change. But ẹ máa fún mi like 1 hour 30 minutes. Mo ṣẹ̀ṣẹ̀ fọ ojú ni màá wẹ̀. Máa clean ojú mi, kọ̀ bí òun lọ bẹ́ẹ̀.
Okay, just make it snappy, please, please, please. Just together. Don't worry.
No, I don't do. Mo káṣọ mi wá. Oh gosh, màá lò tó 5 hours. Kọ̀símí àmì ṣẹ̀ṣẹ̀ máa dé. Ṣé ẹ máa yá bẹ́ẹ̀? Ẹ yá bẹ́ẹ̀, yá bẹ́ẹ̀, yá bẹ́ẹ̀. Ẹ kàn imagine pé mò ń sunkún.
Ẹ shoot kí now.
Oh yeah, down.
Ẹ pé rolling àbí kí lè máa pè rolling. Ẹ pé action. Ẹ roll kó pé action.
Mo sorry, mi ò lè yá. I have a name to protect.
Ṣe tán, ẹ wá mú mi nínú mọ́tò.
Mi ò lè yá. I have a Wọ́n ti lọ.
Ṣo ní làpẹ́?
Like ẹ̀ náà, kó máa ń lọ náà.
Wọ́n ti lọ. Báìbù kọ́ la kọ́, àbálá kọ́.
Báyìí máa ń ṣe ni ò mọ̀ o.
Màmá, màmá máa ń kó jẹ gan ọ̀rọ̀ náà tí wọ́n kọ́ rí tí wọ́n ń perform lórí stage lásán, wọ́n máa ń gbẹ̀rẹ̀ ṣe máa ń ṣe gan màmá ọ̀dọ́ bóbí jẹ́ kí n bá wọn ya fọ́tò gbà.
Kí ni ó yá wèrè ni? Ògùn ló máa pẹ́. Tí máa sọ pé ògùn mọ́tò lògùn, Ṣàngó ló máa pẹ́. Ṣé èmi náà máa wà ní mọ́tò? Ṣé orí ẹ̀ ti burú? Tí ẹ bá fẹ́ kọ́ṣẹ́, ẹ máa ṣe bí èèyàn gidi wo bóyá ń ṣe olè òṣì, aṣẹ́wó, olè, ọ̀lẹ, àtọ̀lé. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ òun fún ẹ.
Ẹ jì lélẹ̀ yìí.
Ọlọ́run máa jẹ́. Ah, kí ló dé? iPhone 5 nǹkan, BB Posh nǹkan. The worst tí mo lè accept ni bold five.
Àmọ́ mi ò ní gbogbo yẹn jẹ́ ń lélẹ̀ pẹ̀lú yín. Wọ́n ti wà pé mo rí yín.
Ó lọ sí ní ẹ o.
Kò dá báyìí o, ẹ ti fojú mi wọlé o. Ó ga gan. Àwọn bá di star.
Rónkẹ́, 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 Rónkẹ́.
Kí wọ́n fún yín ní report location yẹn.
Ẹ̀hẹ́n, báwo ló ṣe lọ?
Sir, ọmọ Rónkẹ́ yín yẹn ó gbẹ̀mí wa gbóná gan sir.
Lóòótọ́.
Sir, báwo ni Rónkẹ́ ṣe máa ní káyà 30 scenes within 2 days? Sir, in fact, ó terrible. Ó ń forí wa gbára ni, ó ń forí wa gbára. Kò séèyàn tí ó affect. Tóyìn Israel tó ń yaṣẹ́, ó ń sùn báyìí lórí kámẹ́rà, ó ń sùn. Èmi ni máa tún jí ọmọ, we have to finish this job. Sir, kò easy.
Ṣé ẹ parí iṣẹ́ yẹn?
Sir, àparí ẹ̀.
Ìwọ náà ṣe mọ̀ pé o ṣiṣẹ́ ni. Ìwọ náà wàá máa dánú sí pé o ti ṣiṣẹ́ o, pé o ṣiṣẹ́ kan o, Rónkẹ́ ló wà nù ẹ̀.
But kò easy sir. Yẹmí Àmàlí tó ń sound, ibi tó ti ń swing, kí ni boom yẹn jábọ́ lọ́wọ́ ẹ̀. Continuity slate jábọ́ lọ́wọ́ ẹ̀. Especially ọmọ tó nù wọn lóyún tó wà ní generator. Àánú ẹ̀ ṣe mí, mo bá tó sùn sẹ́gbẹ̀ẹ́ generator.
Ṣé náà ṣáà ṣé kò lánà?
Kò lánà, ó kàn ń wépo kiri lóru.
Yẹn àìmọye epo lóru. Àìmọye.
Sir, mo ń wò pé next project a máa ṣe yẹn sir, mi ò rò pé máa cast ọmọ yẹn sir.
Mo fẹ́ tà kọ́nà àbíbo Fìdítì. Ọmọ tí mo ti line up fún iṣẹ́ bíi mẹ́rin lọ́wọ́ sọ fún mi pé ó mọ tó o tiẹ̀ ti já sí. Àná ọmọ mọ̀ṣẹ́ kò síbi ọmọ yẹn ti ń taṣẹ́ náà. For this corner, for that corner, ó ń ṣiṣẹ́ yẹn lọ ni.
Ẹ wá ní gbogbo ti fẹ́ taṣẹ́ ọ̀dọ́ yín ni.
Ẹ̀ẹ́n, tá gbọ́dọ̀ mi ni òun ló máa ṣiṣẹ́ yẹn o. Òun ló máa ṣiṣẹ́ ọmọ yẹn mọṣẹ́ sẹ́.
Sir, ẹ̀mí pé iṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ta tó lẹ́yẹ, ọmọ yẹn ló máa play lead.
Òun ló máa ṣe gbogbo ẹ̀. Kò tí ì sẹ́ni tó mọṣẹ́ tó sẹ́. Ẹ mo sọ fún ẹ. Abẹ́ ló ti ṣiṣẹ́ ni.
Abẹ́ ibo ló tún ti ṣiṣẹ́ sá?
Tó máa sọ kiri.
Ó mọṣẹ́.
Wọn náà ò rí nǹkan tó rí orí jì tó fà fún yín.
Àwa la mọ nǹkan tó ń tà ń tu ó. Àwọn kò mọṣẹ́ bọ̀ bẹ́ẹ̀ ṣe wọ́n ó mọṣẹ́ yẹn sà. Lọ́dọ̀ tí wà.
Òun ló máa taṣẹ́, ọmọ yẹn á taṣẹ́.
Sá.
Ọmọ yẹn á taṣẹ́.
Àtàṣẹ́.
Àtàṣẹ́.
Èyí lè fi ọmọ Ọlọ́run tó lọ́ mú off day ní ọ̀rẹ́. Ẹ fẹ́ kó mú
Ó ṣe ti ọmọ náà, kí ni wọ́n mú?
Mo fẹ́ pa. Máa ṣe ẹ ṣe pé bóyá mo kì í bọ̀, I don't do bears, but you know why I'm used to my. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. There's something very important mo fẹ́ ká sọ. Mo ti sọ létí ẹ̀ rí. Na I'm sure mo ti sọ létí tiẹ̀ náà rí. Ọ̀rọ̀ lady yìí, Ronke Ṣọ́lárin. Yeah, I'm sure you both are familiar with her name.
Sure.
Sure, mi ní parọ́. Each time you was a lady on screen, woman knock me off balance ni. She's damn good as an actress and she's damn sweet as a lady. I mean, I'm in love with that girl. There's like, get me right, get me right. What I mean, there's this kind of emotional attachment. Now I'm méjèèjì. I connect back on. Tí máa ti rí báyìí, I don't know. I don't get it.
Ẹ ṣe bá actress ni ẹ jẹ́ kó yẹ pé o like ẹ kó dẹ̀ lọ fún.
No, don't get me wrong. Nǹkan tí mo sọ kọ́ ló ń sọ. I'm talking about marrying, mo fẹ́ fẹ́, as in mo fẹ́ fún ní ring. I'm not cut out for fling anymore. I won't come down all the way from the States just to come on that. For what? There are a lot of ladies over there now. For me to come back here, mo like ọmọ yẹn, and I think it can work.
Ṣé wà ókè ṣá? Nǹkan tó mi sọ fún ẹ pé kò kọ̀ gbé jáde kẹjọ lọ ní nice time kó dẹ̀ fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Kí ló ń sọ nù? Ẹ jẹ́ kí n sọ wọn fún ẹ sórí, ó wà òkè. Ìwọ fúnra rẹ gangan ló wà òkè. Èèyàn sọ fún wípé òun like èèyàn, òun ní feelings fún, òun fẹ́ fẹ́ ní ṣùgbọ́n kan fẹ́ fún ní ring, òun sọ pé kókò dé kó lọ ní nice time pẹ̀lú ẹ̀. Now let me make something clear to you. Sórí àwọn actresses tẹ́ ń wò yẹn, ẹ èèyàn ni wọ́n náà, ṣé wọ́n gbéná sórí, wọn gbéná sórí náà? So then jẹ́ kí n sọ fún ẹ, èèyàn kan náà ló máa fẹ́ actor, ló máa fẹ́ actress.
Yeah, don't get this. Let me tell you something. You one interpret characters one they're depicting their roles. May believe nigga to one shade. So you have to just get it right.
Ó kàn ń sọ bla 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 ẹ pé àwọn artist kan wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe bla bla. Ah, so easy ni kí o máa mọ́tò 50 million, 10 million, 7 million, iṣẹ́ wo ló ń ṣe?
Hey, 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 don't get it wrong. Let me correct an impression here. Sure, some of these ladies won't get endorsement. Wọ́n ṣe adverts and they're getting gifts. Listen to me, if you give them reason to stay with you, wọ́n máa dúró. Tó bá fún wọn ní reason, they'll definitely leave. Wọ́n máa convince wọn, this is about love. I want ní soft spot now. Ẹ̀kọ́ rò bí àwọn lè bá ẹni. I mean, don't talk like that.
Don't guy up now.
Abi, sure, for the fact pé ọsàn kan ò dá basket doesn't mean the whole orange is bad. You get me right now?
Mẹ na image wàhálà image ni.
Fine, two against one. You have my back and I'm moving ahead.
Congratulations.
Bro,
I'm gonna be your best man.
Mo sọ̀rọ̀ kẹ́ kíní yẹn ti ń concern mi. And wọ́n dẹ̀ ń sọ negatively ni. You know? Yorùbá sọ pé àṣẹ kò ní ṣe, àdúrà sàn jẹ́ pé lọ. You understand? Everybody complain pé bó ṣe máa ń fún hard time ní location, bó ṣe make it difficult and all of that. Wọ́n á ní okay, ó yẹ kí n sọ fún ẹ so that kó lè ṣọ́ra ẹ.
Ẹ má dá wọn lóhùn. Àwọn producers yẹn máa ń parọ́ gan.
Wọ́n máa purọ́.
Yes, wọ́n máa ń parọ́ gan, that's one. Then secondly, ṣe rí most of them, iṣẹ́ ọwọ́ wọn báyìí òun náà ń jẹ. Bẹ́ẹ̀ ni, ṣé ní gbogbo wa ṣe wà yìí, gbà tá nǹkan mọ̀ nǹkan tí mi ṣe fún ọ̀pọ̀lọpọ̀ nu wa ló ń lọ lọ́ọ̀kan yẹn. Wọ́n bá ẹlòmíà ní à tóun ò bá péré sí ẹ lára ò lè mọ̀ àti o.
Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ pé wọ́n fẹ́ pọ̀ eré sí yàn lára?
Ọ ẹ̀yin kò lè yé yín.
Kò yé mi.
Kò lè yé yín.
Báwo ló ṣe ń ṣe?
A ní à wọ́n fẹ́ ṣe audition o, máa bọ̀ ní room 201, wá ṣe audition room 205.
Ah.
Kò wá ṣe kinní kan.
Ẹnìkan.
Ẹnìkan, ẹ̀yin náà gbọ́rọ̀ ẹ̀rí tó bá ti ṣe audition, á ní kéèyàn kan máa lu ẹ̀, táwọn kan ò bá tilẹ̀ wọn ò ní lù ẹ̀ mọ́. Wọ́n wá kò nice now. So ńgbà tó bá wá di turn tiwa ẹ̀, àwọn náà máa ṣe fún wọn. So a lot of times it's not even our fault, nǹkan tó ti ṣe ni. So time tiwa rẹ̀, a máa ń show wọn, wọ́n á máa complain, wọ́n máa pariwo òṣì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ṣáwọn marketers náà máa ń ṣe?
Èmi ò mọ̀ o, but because marketer kankan ò sùn mẹ́mi rí o, àmọ́ mo gbọ́ pé èmi inú wọn.
Ṣáà mọ̀ pé mi ò sí gbogbo level yẹn.
Ẹ mo mọ̀, mo mọ̀. Kí ló ṣẹlẹ̀? Ah, ta ni? Ẹ̀ẹ́, ó tiẹ̀ ti dáa. Àfíìs Ẹniọlá. Hello Àfíìs, kí ló ṣẹlẹ̀? Ah, Àfíìs PM ní ẹ̀ àwọn sọ pé kí Báyọ̀ ti dání pè mí fúnra rẹ̀. Ẹ̀ kí ló mean? Àfíìs, please, please, please don't bring that. Kò tí ì sanwó mi o. Mo sọ 100% ni mo fẹ́ gbà, that's why. Ẹ ó sọ 50 but 100 ni. Ṣe bọ́ǹdì 11 lẹ́ni mo níṣẹ́, mo máa dé títí 4 p.m., but máa lọ lọ́ndì 12. By 12 noon I'm leaving that place because mo níṣẹ́ pẹ̀lú àwọn Ògúngbè lábẹ́òkúta.
Ṣẹ́gun ni, Ṣẹ́gun ló pè mí. Ṣẹ́gun ni, ọmọ mi náà ni, ọmọ mi ni. Kò 20 cents. So iye ọjọ́ tí mo ní fún yín nìyẹn. Afis, it's simple now. Pé Mercy now, pé Mercy àìgbé gentry. Àbí kò pé Flaky, pé Doris now. Ẹ ò lè pe Tọ́lá ní ọ̀sìnrín. Jẹ́ ń bẹ́ sọ̀rọ̀ later, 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 later jọ. Sórí láyéláyé ẹ má wàá gbé fóònù fún mi mọ́, kọ́ sórí pé mò ń bá marketer mi sọ̀rọ̀. Are you mad?
Ẹ má bínú.
Ewo ń wèrè gan-an. Tẹ bá fẹ́ wá kọ́ṣẹ́, ẹ máa máa call, ẹ máa máa flash kiri.
Ronke, Ronke, filẹ̀.
Tó bá gbà yín síṣẹ́ tán tí ẹ kọ tí wọn ò gbowó lọ́wọ́ yín, ẹ má máa ṣe bí olórí burúkú. Ó yé mi, ó fẹ́ rèdí sí wọn, wọ́n ń ṣe níranú. Mo ti sọ́n sì máa gbowó group. Kó sì lọ kó sì kúrò. Bọ́n ìwà yẹn kan rí, wọ́n ti bà tiẹ̀ jẹ́ bó ṣe wà yẹn. Àwọn boys industry, wọ́n ti bà tiẹ̀ jẹ́. Àwọn Ọdún Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, Múyìwá Adémọ́lá, Àfíìsì Ẹniọlá, Adéníyí Johnson. Wọ́n ti bà ti gbogbo àwọn girls wa jẹ́. Kí la fẹ́ ṣe sí? A máa wò náà ni, but anytime bá ti jẹ́ iṣẹ́ yín, ẹ jẹ́ kí n máa mọ̀. Ṣe má wẹ̀rí, ẹ má bínú, ẹ̀yin náà ẹ má bínú. Ẹ fún wa lówó. Aṣáàgbẹ̀ mọ́tò wa lọ. Ẹ fún wa lówó. Ẹ fún wa lówó.
Ẹ kò sí wàhálà, tó bá lọ náà kò sí wàhálà.
All right.
Torí bá ti délẹ̀, owó ti délẹ̀.
Mo ní mad story. Then ẹ má bá mi pé bọ̀bọ̀ kí lórúkọ bọ̀bọ̀, that young bọ̀bọ̀ nǹkan báyìí ti fà bọ̀bọ̀ yẹn. Oh, Abẹ́là rẹ̀.
Okay, director.
Ẹ má bá mi bá sọ̀rọ̀.
No problem.
Ẹ mọ̀ pé kò tẹ́ bá ti sọ, mo máa gbọ́ ẹ̀yin mákẹ́tà.
Ṣá ti jẹ́ kí script ẹ ready.
Of course. Wọ́n
Ìwọ
Ní kíni?
Ọjọ́ sí tí mo rí ẹ, ohun tó máa wá ṣe ni nínú ilé tí mo gbà fún ìyàwó mi, òun tí wàá bá ṣẹṣẹ kúṣe ìwà àgbàyà yìí.
Oh, no, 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 no. Àbúrò, sorry. Sori mi ò mọ̀ pé wọ́n lọ rent ilé yìí. Mi ò mọ̀, má bínú. But àbúrò.
Èmi ló pè lábọ̀.
No, ìbọn ni o.
Ẹ̀gbọ́n ẹ ní sọ. Èmi ló pè lábọ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run fọlọ́run bẹ́ẹ̀ jọ̀ọ́. Ṣàánú mi, má bínú, iṣẹ́ èṣù ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Are you mad? Are you mad? Mi ò ti sọ fún ẹ kókó má bàa mi sọ̀rọ̀. Ṣé bí nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ yá bí? Ó ti ṣẹlẹ̀ tó ojú ẹ̀ ti mọ̀. Á jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Níbi tí ọ̀rọ̀ dídúró kò sí àyè àti kọ̀kọ̀ fún ẹ mọ́. Kò sí kó àti kọ̀kọ̀ mọ́. Ló lọ sọ fún mi. Ṣẹ̀ṣẹ̀ ni pé mo nífẹ̀ẹ́ ni. Wọ́n sọ fún mi, mo kọ́ tí kún sí gbogbo nǹkan tí wọ́n sọ fún mi. Wọ́n bá mi sọ̀rọ̀ nípa irọ́ ni. Ó tún jẹ́ kí n fojú ara mi rí. Wọ́n ló kẹ́ ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ.
Má sọ pé kí n stop acting, jọ̀ọ́ torí Ọlọ́run. I promise wo irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ anything, jọ̀ọ́, please, I beg you in God's name, please. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Àdá yẹn wà lọ́wọ́ mi. Mo tọ́jú ẹ ni nítorí pé ó ní iṣẹ́ tó ìfẹ́ ṣe. And there is one particular person tí mo fẹ́ rí lè lò fún kankan. And the person is you. Yes. You know, ọ̀kẹ́ tó ti pé mo pa ẹ́. Ìjọ́kìjọ́ tí bá tún lọ rí ẹ̀ pẹ̀lú ọkùnrin, I swear to God Almighty, máa pa ẹ́. Mo fẹ́ mọ̀, mo rò pé high time ní fún ẹ láti jẹ́ kí n mọ gbogbo family, especially àwọn ọkùnrin tó wà ń bẹ̀. Torí tí n bá rí bàbá ẹ̀ pẹ̀lú ẹ̀ tí mi mọ̀ kí bàbá ẹ̀ ní má pa. Nítorí ẹ̀ tí mo ká mọ́ ẹ lọ́dọ̀ is old enough to be your father. Síbẹ̀síbẹ̀ náà mo dẹ̀ ká mọ́ bẹ́ẹ̀. Àbẹ́kọ̀ please. Kò yẹ ẹsìn tó bá fẹ́ kí nǹkan tí mo wà lọ́kàn mi kó ṣe ṣe jẹ́ kí n tó bá yọ lọ́dọ̀ ẹ̀. Máa pa ìyẹn, máa pa ìwọ náà. I swear to Almighty God, I'll kill him. Ṣé crime ni pé mo lọ́fẹ̀ẹ́ ni?
Ṣé ń sẹ́ni pé mo lọ́fẹ̀ẹ́? Just try. Let me see you. Just try.
People can be so wicked. Can you imagine? Àbọ̀ ìbọn ẹ̀ ṣe wáyé.
Ibi tí mo kọ nọ́mbà ọkọ̀ wọn sí rè, torí kí n má bàa gbàgbé mo sì kọ síbẹ̀.
Let me see it. That's good. All right, uncle, ẹ ṣé gan. Ẹ kú ọ̀rọ̀ lò. Tàbá dẹ̀ tún ní ìbéèrè kan àbí mẹ́ta fẹ́ bí yín, a máa kàn sí yín.
Ẹ wo ibo lẹ wá ń gbòkú wọn lọ báyìí?
Kò sí nǹkan táwa náà fẹ́ fi òkú olókùú ṣe. A máa lọ deposit ẹ̀ sí mortuary títí títí tá a máa fi parí gbogbo investigation wa.
Lọ́wọ́ mọ̀ fún yín ṣe o. Ọba àdàbọ̀ ní sọ yín kò ní sáré lẹ́sẹ̀ o.
Ọ̀rẹ́, kí ló dé? Kí ló dé tó wá ronú lọ tó tó yìí? But ṣé ẹ tí gbọ́ anything nípa daddy náà ni?
Ẹ̀yin ọ̀rẹ́, àti ẹ̀ tí gbọ́n kankan rárá nípa daddy rárá. Even mummy àtàwọn ẹbí wọn ṣẹ̀dé láti police station ni. Wọn ò tiẹ̀ rí any traces tí daddy wà rárá. A gbọ́ nǹkan kan àti ẹ̀ rí.
Ṣé ẹ ti pe aago wọn ṣá?
Aago daddy, a ti pe aago wọn gan, aago wọn gan ò lọ. A ti pè wọ́n pè wọ́n, aago wọn ò lọ.
But ọ̀rẹ́, èmi ń wo nǹkan kan o. Èmi wò pé bóyá daddy àti àwọn colleagues wọn, bóyá wọ́n lọ sí location, then ibi tí wọ́n wà kó má sí network, àbí?
Possible.
Location kẹ̀? Ìyìn tí daddy bá tiẹ̀ tẹ̀lé àwọn tó má tẹ̀lé wo àwọn èèyàn wọn tó ń ṣiṣẹ́ ní location, daddy àti ẹ̀ ṣì pé wọn ò ń ṣe dá bó ti ń lọ bíi 5 days náà àti rí daddy. Ẹ mọ bí mo ṣe jẹ́ lójú daddy náà. Daddy àti ẹ̀ tí wọ́n àti ẹ̀ ti pè mí àbí kán ti pè mummy pé wọ́n ti béèrè àlàáfíà wa, bó tá a gbọ́ nǹkan kan, wọn ti ẹ̀ pé wọn pé ní wọn pé níbodè rárá àti bèrè ẹ wò ó.
Nǹkan tẹ́mi mọ̀ ni pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa rí daddy, àdẹ ní gbọ́lá burú sí wọn. Ṣúrẹ́ sí daddy tí daddy fi rìn padà nínú ilé, ń lọ́ máa fi rìn wọlé padà wá bá wa. Ṣó ti gbọ́? It's okay, take it easy. Ó ní ìdàtí jẹ́.
Ẹ ṣé Ẹ ṣé.
Ṣùgbọ́n má ronú o.
Ká wọlé lọ kọ́ mọ̀, it's okay. It's okay.
Mo daddy ò kì í ṣe èèyàn bẹ́ẹ̀ náà.
We know.
Mo ti mí ìsájú.
Ṣé olóyè lọkọ yìí ni àbí irú èèyàn wo ni wọ́n jẹ́?
Olóyè lọkọ mi, wọ́n fi joyè lù wọ́n.
Ṣé ẹ dá ìlẹ̀kẹ̀ àtàgbé mọ̀?
Ìlẹ̀kẹ̀ àtọ́ aago ọkọ mi rí ọlọ́pàá, ibo lẹ ti rí?
Bẹ́ẹ̀ ni, ìlẹ̀kẹ̀ àtàgò daddy ni.
Ibo lẹ ti rí?
Madam, ẹ farabalẹ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ gan ni pé àwa náà àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Èèyàn kan ló ta lólobó wípé wọ́n rí òkú èèyàn lágbègbè ẹlẹ́rìí. Lánàá bá gbéra lọ síbẹ̀.
Orí mi o.
Ṣe rí nígbà tá a débẹ̀, a rí i pé wọ́n ti gé òkú èèyàn lékìrì lékìrì.
Mo gbé o!
Kò séèyàn tó lè mọ irú ẹni tẹ́ni yẹn jẹ́.
Mo gbé o.
Àmọ́ ìgbà tá a wá wò, a wá rí ìlẹ̀kẹ̀ àtàgò yìí bẹ́ẹ̀, a wá wò pé ó ṣeé ṣe ká fi.
Ìlẹ̀kẹ̀ àtàgò daddy ẹ̀ rèé.
Bẹ́ẹ̀ni, ìlẹ̀kẹ̀ àtàgò daddy ni.
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́. Mo gbé.
Madam, ẹ take it easy. Ọlọ́pàá, kí ló wá ń ṣẹlẹ̀ ńsìn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìwádìí ṣì ń lọ ó ti láti mọ̀ wọn tí wọ́n ṣe iṣẹ́ ibi. Àmọ́ gbogbo báyìí jẹ́, àwa náà máa kàn sí yín láti wá máa fi tó yín létí. Ẹ ti gbọ́, ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa ń rọ madam. Ẹ ti rí mi.
Mo gbé o, mo gbé o, mo gbé. Ọlọ́run ṣàánú mi o. Kí lè léyìí, kí lè léyìí o, kí lè léyìí o.
Yẹlẹ, ṣé ká lọ pa Jen?
Pa jẹ́ǹkẹ́ àti ìyá wọn ń sìn látàárọ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Rónkẹ́ mà ní.
Ẹ̀yin obìnrin makeup yìí ṣá, ẹ lè fọdún kan ṣe makeup tí wọ́n bá gbà yín láàyè.
Ó ń tẹ̀gò ní lórí set látàárọ̀, àfi bí director ṣe ń sọ dialogue fún tí ò rí sọ.
Kò lè rí sọ. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni?
Ọkọ ẹ̀ kú kẹ̀?
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ṣé bẹ́ẹ̀ mọ̀ wípé Mr. Badmus marketer tó kù, ọkọ ẹ̀ ni?
Ah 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 ah, òótọ́ mà ni.
Ǹjẹ́ wọn pé wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ lékiri lékiri báyìí náà gé ẹran ẹ̀ sílẹ̀. Ìlẹ̀kẹ̀ ọwọ́ àtago ló jẹ́ kó mọ̀ pé òun ni. And ó dá mi lójú wípé bó ṣe wà yẹn, ìyàwó oníyàwó kan ló lọ ká mọ́lé. Ó bóyá ọkọ ẹ̀ ló wá ká mọ́ bẹ́ẹ̀ tí wàhálà yẹn fi ṣẹlẹ̀. Ẹ wo ibi tẹ́ máa sùn sílẹ̀ wáyé o, because bó ṣe wà yẹn kò lè pick phone kankan.
Ọ̀gá o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní industry wa yìí o.
Ọ mẹ́wàá ó kọjá mẹ́wàá, 20, 20 ó ń ṣẹlẹ̀.
Ẹ ti gbọ́n náà, ṣé o pé nǹkan tó dáa fún màmá kẹta ẹ nìyẹn? Tí ẹ ti pọ̀ jù, tí ẹ ti pọ̀ jù, ẹ wò, jìbìtì ló kàn ń lò fún àwọn obìnrin wa ẹni. Ó dà, ẹ sọ fún mi, fíìmù wo ló ṣe tó ṣe yanjú rí?
I wonder o.
Ṣé báwọn mákẹ́tà tó dáa tó dáa ṣé wọ́n ṣe ń ṣe nìyẹn?
Kọ́lọ́ ṣàwọn aṣọ wa bó ṣe wáyé mi ò kó lè fi fọ́ ẹ máa mọ bí ẹ ṣe máa ṣe ṣá.
Mo rí pé gbogbo bá ṣe wà lórí set lẹ́ǹkan yẹn, ó act dáadáa, ó kàn ń gbé gbogbo lines ẹ gbági, ó ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, kí ni nǹkan tó dé?
Ọ̀rọ̀ marketer yìí, Badmus tó kù yẹn, ó ló ń bother mi, swear. Ó dùn mí, I'm not happy, ó really disturb me.
Badmus, kò sẹ́ni tí kò Badmus ò dùn, ẹni tó kú ti kú, àwa aláyé la máa máa ṣayé lọ.
Mo mọ̀ bọ̀, nǹkan tó dùn mí jù ni pé bọ̀bọ́ yìí promise mi pé máa produce film mẹ́ta kó tó kú. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ kí produce film mẹ́ta tó bá jáde báyìí mo ti star nìyẹn.
Rónkẹ́, ṣo fẹ́ gbòdòdó ọ̀rọ̀? Ṣo mọ̀ bóyá ikú Badmus blessing ló jẹ́ fún ẹ?
Bí ti báwo?
Ṣorí Badmus tí wọ́n ń wò yẹn, ó ní jìbìtì ayé àti ọ̀run ni Badmus. Bó ṣe máa ń parọ́ kiri fún gbogbo àwọn producers yẹn, òun máa ṣe báyìí fún wọn, òun máa ṣe léyìí fún wọn, tí kò dẹ̀ ní ṣe fún wọn. Irú wọn dẹ̀ pọ̀ gan-an ní industry. Ṣé bí lára wọn ni bọ̀bọ̀ PM tó kúkúrú yẹn, kí lorúkọ ẹ̀, Lẹ́kan.
Abájọ, ṣé nítorí ẹ̀ náà ṣe pé Lẹ́kan síṣẹ́ mọ́?
Irinṣẹ́ owó ẹ̀ ló ń jẹ yẹn o. Sórí nǹkan tó nǹkan máa sọ fún mi, Rónkẹ́, just mi ò fẹ́ kó rí ọ̀rọ̀ Badmus, kó lóun máa ṣòye owó ẹ̀ fún ẹ. Kò tẹpá mọ́ṣẹ́ ẹ̀, you are good. So o ò need anybody, you are a good actress. Owó ṣẹ́ ẹ̀ níṣẹ́ náà, ṣùgbọ́n sọ mi ò fẹ́ kó rí irú mọ́, ṣùgbọ́n ẹ̀lẹ́. Wọ́n dẹ̀ máa rí ẹ̀ níwọ̀n níta ń bẹ̀. PM, wọ́n lè fẹ́ rí mi.
Èmi mo fẹ́ rí ẹ. Ìwọ náà mọ ọ̀rọ̀ àwọn èèyàn wa tí ń bá wá síbi tẹ̀ tí ń ṣiṣẹ́ mẹ́ ẹ̀. Ilé àmọ́ sọ pé àwa náà máa ń ṣe tíátà o, àwa náà ń ṣe kíní kan, ẹ máa pọ̀ wáyé sẹ́, èyí mélòó la fẹ́ pè é? Irú gbogbo ìran kan báyìí tí rí mi àti wọn ọ̀fẹ́ ṣiṣẹ́ ni. Mo ò dẹ̀ ní mọ̀ pé business ni mo bá wá.
Business. But business yàtọ̀ sọ́rọ̀ fíìmù wa yìí.
Business ni. Ẹ̀gbọ́n mi kan tó wà ní òkè òkun, òun ló fi fóònù disturb mi. Òun like message àjọ rí o, òun fẹ́ bá sọ̀rọ̀ o, kò jẹ́ kí n sinmi. Òun fa ní kí wọ́n á rí ẹ, ẹ̀gbọ́n mi o, ó lóun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ṣé wàá lè tó báyìí ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi o. Ó lóun lè para àwọn tó wọ́n bá rí bá sọ̀rọ̀.
My PM, àwa mú ẹ̀yin tẹ̀ ń ṣe títí wa, Ọlọ́run á túbọ̀ dẹ̀ máa fún yín ṣe, á máa tún tiyín náà ṣe.
Tí mi náà fi máa ń gbádùn ẹ̀ nìyẹn. Ṣé wàá rí tí mi náà fi ṣe nǹkan tí mo ṣe nìyẹn pé tẹ́gbọ́n mi bá ti fẹ́ tí wọ́n ti wọlé, ìwọ náà máa ní à ẹ̀ díà o, máa rántí Mr. Lẹ́kan o, kò sáà mọ̀ pé èèyàn wa ni o, bó bá ṣe ń jù fún ẹ, ìwọ náà máa jù fún mi náà.
Ṣé ẹ̀gbọ́n yín fẹ́ fẹ́ mi ni àbí àwọn à ń gbádùn múvì yín?
Bí wọ́n ṣe wọ́n ń gbádùn eré nìkan, wọ́n gbádùn wọn gangan fún rẹ.
Ṣé wọn ò ríyàwó ní Amẹ́ríkà àbí England tó wà ní?
Àpọ̀sí mi méjèèjì tó dárúkọ yẹn.
Okay, Germany.
No, Malawi náà wà o.
Mala what?
Malawi.
Malawi lẹ ń pè ní ìlú òyìnbó. Ṣé yín ò mọ̀ pé African country ni Malawi ni?
Ah, Malawi, ah, Africa, Malawi máa jẹ́ Africa. Tó yẹ pé tó bá pè mí báyìí international number ló máa gbé jáde. Kò possible kò jẹ́ Africa. Ah, ó dá mi lójú bàjẹ́.
Hey, my God. So ọ̀rọ̀ Malawi lè wá ń jókòó lẹ́ ń bá mi sọ́nbì tẹ́ ń waste the precious time mi tó yẹ kí n ti ṣe àwọn nǹkan gidi. Now listen, PM, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, láyéláyé yín ẹ má tún ever bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí mọ́. Èmi ò sí nínú àwọn girls tẹ́ máa ń gbé fáwọn ọkùnrin kákàkiri, iṣẹ́ ọwọ́ mi ó tó mi jẹ.
Irú nonsense wo nìyẹn? Please, can you walk out of my room? Ẹ jáde.
Mẹ́sàn-án ló tún bínú. Malawi.
Ọ̀rọ̀ bí nǹkan gidi ló fẹ́ bá mi sọ. Malawi, Malawi. PM yìí máa fọ́ ní o, Ọlọ́run máa gbà mí o.
Ẹ jọ̀ọ́, a béèrè Mr. Benjamin Ajayi.
Èmi náà ni mo dúró wájú yín, ṣé kò sí?
Àtòrèrè police station.
Oríire police station. Kí ló dé? Kí ni mo ṣe?
Wọ́n kàn fẹ́ rí yín lágọ̀ọ́ wa briefly ni.
Ẹ fẹ́ rí mi ní àgọ́ yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
A gbọ́ pé ẹ̀yin lẹ ní mọ́tò Honda kan tí wọ́n kùn ní Army Green with registration number CA 575 KSF.
Ẹ̀ẹ́, lóòótọ́ èmi ni mo ní. Màá dẹ̀ tún sọ pé èmi tún kọ́.
Ah, ah, irú hot statement wo nìyẹn? Ẹ̀yin ni ẹ̀yin dẹ̀ tukọ́. Bí ti báwo?
Ṣé rí mọ́tò tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Èmi ni mo rà á ní tuntun bó ṣe dé. But nígbà tí fẹ́ rà mí, mo ti tà fọ́mọkùnrin kan.
Ẹ̀ẹ́n, ta lè yàn tẹ́ta fún gangan?
Ẹ wò ẹ, mo tà fọ́mọkùnrin kan. In fact, mi ò lè rántí orúkọ ẹ̀. Bóyá tó bá yá, tẹ́ bá padà wá, máa rántí.
Ìgbà tẹ́ ta mọ́tò yẹn, ẹ ṣe change of ownership lọ́wọ́ ìjọba ni?
Ẹ wò ẹ, kí n má purọ́ fún yín, mi ò ṣe change of ownership. Ṣe rí bí ṣe ta mọ́tò yẹn fọmọkùnrin yẹn, bó ṣe kówó lẹ̀ báyìí, ǹjẹ́ padà wá o, ká wá ṣe change of ownership o, bó ṣe gbé mọ́tò lọ nìyẹn. Àfi bí ẹni tí ò rí mọ́tò rí. Di bí ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò rọ ọmọkùnrin, ó lọ fámíyá ni bẹ́ẹ̀ mi ìyá aláró.
Ẹ ó ti tó gbà ọ̀tẹ̀ ti ta mọ́tò yìí?
Ẹ wò, á ti tó bí ọdún kan o.
All right, thank you very much. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ẹ máa ń láyè tẹ̀lé wa dé àgọ́ wa.
Èwo tún ẹ fẹ́ gbọ́ ju yìí tí mo sọ yìí lọ ni, ẹ̀yin ọlọ́pàá?
Ẹ má worry, tẹ bá débẹ̀, tẹ bá ṣàlàyé ara yín dáadáa, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan nípa mọ́tò yẹn tàbí wá. Ti gbọ́. Move it.
Ok, ẹ jẹ́ mú.
No, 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 ẹ má bínú. Ẹ jẹ́ sá.
Let's go.
Yeah, thank you very much.
Ìyá ìyá Dídìmọ̀. Let's go.
Rotimi, Rotimi. Oh. Ah.
Hey, what's up now?
I don't like it. Bí èmi sọ wọ́n ló pé like 20 times. Òun dẹ̀ sọ pé mo wọ̀ on set.
Okay, please calm down, calm down. Relax, calm down, ṣùgbọ́n.
I'm not finding this funny.
Please calm down.
Then I want to one yọjú mi. Like, I don't like people stalking me. I don't like it. I'm not enjoying it.
Oh, I don't, relax, calm down. You don't understand. Chicken beer, intermittently by now. I just called to check up on you. And for the fact that we had an agreement to meet today, I can keep, I mean.
That's not the point. The point is almost me. And you know I'm like hot, I'm everywhere, so every producer wants to use me. So why are you doing this?
I'm in love with you. A bit of this, a bit of that, no matter could work. Every time you want some money, they complain about you nagging, oh, farabalẹ̀, báwọn èèyàn sọ̀rọ̀, oh, wow, hostile, sáwọn èèyàn.
What do you mean I'm
I'm the closest. Èmi ni mo lè bá ẹ sọ. I'm so close to you.
Just calm down, baby.
It's not about.
Relax now. Come on. Come on, relax. Huh? Take care of here, please. Let's go. Jẹ́ ká lọ jẹ lunch. Come on. Come on, let's go. Pẹ̀lẹ́ jẹ. Let me be gentle. All right. That's my baby girl. After you.
A béèrè arákùnrin kan tó ń lo mọ́tò Honda tó kùn ní kọ́lọ̀ army green with registration number CA 575 KSF. Fẹ́mi Adésóyè ní orúkọ ẹ̀.
Ṣé lè tẹ́lẹ̀ sálátara ẹ̀ yé mi? Ṣé wọ́n kẹ̀ṣẹ́ wàá forúkọ ẹ̀ sí ẹ̀yìn ṣe kó yé mi? Ó lé burúkú ni. Ibo oṣù burúkú dé, ó gbé bí ọdún 3, èrò wo san, èrò wo ọdún kan san lálòdì tí ilé júnù.
Ok bàbá, níbo níbi tó wá kó lọ́sìn?
Ah, láti kìtì lálòdì tí ilé júnù, èmi dẹ̀ pàdé rẹ o.
Ẹ̀yin kan tó ṣẹlẹ̀ sí ni pé ẹ̀yin ẹ máa ń láti tẹ̀lé wa lọ sọ́fíìsì padà.
Ah, irọ́, ọ́fíìsà, ẹ má jẹ́ tẹ̀lé yín lọ, ẹ má jẹ́ tẹ̀lé yín lọ.
Títí tá a máa fi parí ìwádìí wa, ẹ ṣì wà lágọ̀ọ́ wa. Ó ti now you move him.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ́fíìsà, ẹ jọ̀ọ́, ọ́fíìsà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lẹ́bẹ̀ kan, ẹ jẹ́ kí bọ́ yìí tẹ̀lé wa máa lọ.
Kí ni ti jẹ́?
Ẹ jẹ́ kí Ìjẹ̀bú tẹ̀lé wa.
Let's go, let's go, let's go.
Get up, Joe.
Let's go, Let's go now.
Move him, move him.
Ọ́fíìsà.
Yeah, guys, that was a funny one. Alawada. Anyway, this is the delectable, sweet, adoring, and eloquent, efficient, and gorgeous Aderonke Sholarin. So when she's so homely, she's so hospitable, she's so calm, she's so beautiful, natural beauty ni. But then she I want to go to marry I told you, you know, convincing to meet her. All you've been hearing about her, just yes, people must talk. Anyway, Aderonke, meet my friends. Dimeji.
Hello.
Hello.
And this is Amani. Amani. Ikú àríwá lórí yẹn kò sí gbogbo ẹ̀ tí ò ní lọ́wọ́.
Hello.
Yeah, you want to fẹ́ meet Aderonke? This is Aderonke. Where do you meet the star? I want to meet her, I want to meet her, I want to meet her. Ah, here is my baby girl.
It's all right, darling.
Miss Ṣọ́lárin, ah, nǹkan tá a dẹ̀ máa ń gbọ́n pa ikú la dẹ̀ máa ń rí o. Ah, tó yẹ agbọ́ pé máa ń ṣàkọ ẹ̀ lẹ́ẹ̀kan máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ah, but at least.
Do you let me agent some confirm? A lot of times people have wrong impression about us. And moreover, àwọn èèyàn máa ń gbàgbé pé ẹ̀jẹ̀ náà ló ń run through veins wa. We're human just like everybody. Ẹ mọ̀, ìgbà míì ẹlòmíì wọ́n máa ti ń gbàgbé pé o ìmí inú wa ti marry, ẹ máa rí wọn just grab àbẹ̀bẹ̀ ya fọ́tò ní àgbàgbé. It's really not nice. Ẹ máa rà àrà àti ẹlòmíì ẹ ti máa rí wọn, "Hi, I like you, hello," and ẹ fún wa lówó, ẹ máa fún wa lówó. Àwọn kìíní yẹn ó máa ń rí bákan lára èèyàn. Then ìgbà míì àwa náà kì í sí in good mood, àwa náà ní issues tiwa, but nothing, it's fine. This is just me, myself and I.
Ṣé mi ò sọ fún ẹ? Ẹ mo sọ fún ẹ pé àwọn tẹ́ ń wo yìí pé akọ̀wé rí wọn bẹ́ẹ̀ ni wọn kì í ṣe hàn bẹ́ẹ̀. Now look at them. They're highly compatible. Ṣe but you can now see her. Sórí pé ọmọ tó ti ríire wà ní.
But nevertheless, mo rò pé with this, I've been able to prove to you that I'm a big shot. Ẹja ńlá ni màá rí.
I trust you.
Anyway, ẹ sùn tàrà fún nǹkan tí wọ́n fẹ́ jẹ.
Mo ti make all that kó gbé wá ibi tí ẹ ti ń pa mí. Please bring it, yeah, bring it. Ẹ jẹ́ kó gbé wá.
All right, please bring.
Daddy, please get me right. Daddy, I've met this girl one on one and I know what she's up to. She's homely, she's hospitable, the best.
No, Rótìmí, gbogbo ètò ìsọ òyìnbó ni o. Mò ń sọ fún ẹ pé o lè fẹ́ ọmọdé and that's it.
Daddy, listen, I'm in love with this girl. Daddy, I can't leave all this all the way from the state to come back here. Kí wọ́n á ní mo wà lè fẹ́ ọmọ kan. I came here because of her.
Wá wá, listen to me, listen to me. Èmi ni bàbá ẹ̀. Gbogbo òyìnbó tó ń sọ, èmi ni mo rán ẹ lọ ká. Àní mò ń sọ fún ẹ pé ọmọdé yìí ò ṣe fẹ́. Ó máa ń jiyàn.
Okay, Daddy, why? Kí ni reason tí mi fi lè fẹ́ ọmọdé?
Kẹ́ẹ̀lì ẹran àgbà ni o.
Pop, máa ẹ̀ ló pẹ̀lú ẹ̀ o. Ah, and I'm serious about it.
Ó lè ẹ̀ ló pẹ̀lú eléyìí o. Sórí gbogbo orin ẹsẹ̀ gẹ́yìn ni mo mọ̀, kì í ṣọ̀rọ̀ pé bóyá actress ni o tàbí kí gbogbo àwọn artist yẹn ní kíní kan wọn ò dá o. Bẹ́ẹ̀ sórí lè mú mọ́ ogún orin ẹsẹ̀ o. Gbogbo kọ́lọ́fín gẹ́yìn ni mo mọ̀.
Come on.
O lè fẹ́ o.
Oh God.
No, you listen. O lè fẹ́ and that is final.
Like seriously? Like, does this happen in 21st century? Dad, Dad, Dad. No.
Mr. Man, you are under arrest.
Kí ni mo ṣe?
Oríire police station láti wá. Tó bá dé wà máa mọ nǹkan tó ṣe.
Mo ti lè sọ pé tí mo ṣe.
Handcuff him.
Give me your hand. Ọlọ́pàá, ẹ sọ pé tí.
Statement.
Mickey, yeah, take it.
Ẹ káàsán.
Kí ló ń ṣẹlẹ̀?
Arábìnrin Rónkẹ́ Ṣọlá yín lábẹ́rẹ́.
Kí ló dé láti bọ̀?
Yeah, ẹ ṣáà yín pé agbófinró ni wá. So we are here on a mission. So tó bá wà nílé, ẹ bá kí wọ́n jáde kárí wọn.
Kò sí nílé báyìí, ó ti lọ sí location. Kí ni nǹkan tó ń rí lè ṣẹlẹ̀ kankan?
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò ọkọ ẹni yìí o, kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì tí mo ti rí wọn pọ̀ o.
Ẹ jọ jọ̀gá ọlọ́pàá, mi ò rò pé mo rí ojú èrè ṣó ti yé yín sìn. Ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ẹ sà, ètò ṣe kókó kọ́ nìyẹn. Ètò ṣe pàtàkì ni pé àti get fact pé ẹ̀yin ni ọkọ èèyàn tí a wá wá. So màá rọ̀ yín kẹ́ tẹ̀lé wa dé àgọ́ ọlọ́pàá wa.
Mo appreciate yín látàárọ̀ tẹ́ ti ń sọ̀rọ̀ torí pé ara yín balẹ̀ gan. Ẹni tẹ́ wá béèrè ò sí nílé. Kí ni tèmi láti máa mímì lọ́sàgọ́ yín? Tèmi ni pé kí n pè pé bo ló wà o. Ẹ fẹ́ mi ní àdírẹ́sì police station yín. Tí bá dẹ̀ ti pé ibi báyìí ní police station wọn, á dẹ̀ wá bá yín bẹ̀. Kí ni tèmi?
Ẹ má bínú, ìyẹn ò ní lè possible. Ẹ ti gbọ́, ẹ máa ní láti tẹ̀lé wa dágọ̀ wa.
Ok, jẹ́ kí n béèrè location tó wà.
Ẹ káàárọ̀ yìí. Mo ń ṣe Yorùbá ìfẹ́ náà fi kọ́ o. Tó bá jẹ́ Yorùbá ìfẹ́ náà fi kọ́ ni, ó máa hard jẹ́lé lọ.
Tí Modakeke, read your script and stop bothering me.
No. Mọ̀dáfẹ́ àti Fẹ̀wé àná.
Where's my PA?
Please.
Ronke! Ronke! What's going on?
Bóyá lè máa lè sọ̀rọ̀. I don't know. Bóyá lè máa lè sọ̀rọ̀ ọ̀sìn.
Ẹ wò ọlọ́pàá, arábìnrin yẹn rèé o. Ah, ẹlẹ́dàá mi ò ṣe o, Ọlọ́run mi ò ṣe o, ṣé mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi.
Stop, you stop saying crap. Arábìnrin wo? Kí ló tó ń dúpẹ́? What's going on?
Ẹ̀yọ̀, ṣé ẹ̀yin ni Miss Rónkẹ́ Ṣọlá yẹn?
Yes, Ronke Ṣọlá. Àti pé kí ló tẹ̀ ń béèrè? Ṣé kí n wo Yorùbá film ni? I'm a star.
You're welcome.
Thank you.
A máa ní láti rí yín ní àgọ́ wa àti orí police station láti wá.
Èmi, police station? You're a joker. Ọlọ́run ò ní jẹ́, mi ò lè lọ police station láyé. I'm not moving an inch from here. Ṣe fẹ́ bà career mi jẹ́ ni? Then I'll call my lawyer. Àti pé kí ni mo ṣe? I'm not.
Ẹ sọ nǹkan tó bá ṣe, ó ti wà ń bí sẹ sọ nǹkan tó ṣe gangan.
Nǹkan tí mo ṣe.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàlàyé fún ẹwà arábìnrin mọ́tò tẹ wá yá lọ́wọ́ mi ni. Èmi ò mọ̀ pé iṣẹ́ ìbílẹ̀ lọ fi ṣe, ẹ fi pààyàn ni. Wọ́n dẹ̀ wá gbé mi nílé ni tó èmi ṣe mú wọn wá sí ilé yín o, pé kẹ́ wá ṣàlàyé ara yín police station.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Pààyàn?
Yes, you under arrest.
Under arrest for what?
Yes, you are under arrest.
Demilade, you are standing here. O lè dúró síbi yòó bọ́ ẹ sọ ṣé kò yẹ kó ti sọ pé kó má waste time Rónkẹ́. Ẹ tó pààyàn rẹ, èmi kọ́ ni mo pààyàn, ẹ tó pààyàn rẹ o. Are you not the one that killed Chief Badmus?
Rónkẹ́.
Yes, Demilade. You are mad. All your generation are mad. Madam.
It's all right.
Ọ̀gá ọlọ́pàá, jẹjẹ máa ẹ máa ẹ
Hey, you let's go.
You are mad.
Hey, them out.
ẹ má
Ronke.
Ìyàwó ló pààyàn. You are mad. Ogun will kill you.
I said move.
Ogun will kill you. Ọjọ́ máa ń fún máa fẹ́ jẹ́wọ́ ẹ̀. Olórí burúkú is the one that kill person now. Ó ṣẹ̀fẹ̀ máa kárí àmì jẹ́ ọlọ́pàá bá tiẹ̀ jẹ́ mi. Is the one that kill person tó pààyàn rẹ̀. Ìdí pọ̀ ẹ̀jẹ̀.
Oh God. Mo dẹ̀ sọ fẹ́ gbọ́n yìí títí tí owó tó wá bá rí ayé ara wọn dé tó bá dé ìsìn báyìí torí Ọlọ́run.
Ṣé o mọ ẹlẹ́gbọ̀n yẹn rí ni?
Ẹlẹ́gbọ́n mi ni, ẹlẹ́gbọ́n mi gidi ni wọ́n. Mo sọ fún wọn pé àǹtí Rónkẹ́ tó ń tẹ̀lé yìí, wàhálà ló máa lead ayé wọn sí. Mo sọ fún wọn, mo wọ́n wọn, wọn gbọ́.
Wọ́n lè kóra wọn sí wàhálà at last.
Kò sí nǹkan kan, mo kàn wá nílé náà ni.
Ẹ kí ló wí? Irọ́ ni o. Sọ wọ́n ti mú àwọn tó pa daddy. Mummy! Mummy! Mummy ló dé. Mummy, mummy, owó bá dá mi sọ̀rọ̀. Bá dá mi sọ̀rọ̀.
Hello? Ẹ́ mi ò gbọ́. Rónkẹ́, Rónkẹ́ Ṣọ́lárin, òun àtọkọ ẹ̀ tó ń ṣeré. Òfò ló máa ṣe.
Àmín.
Tọ́lá ọ̀rọ̀ bá ní kó da fún alálẹ̀ òní jẹ́ da fún.
Àmín.
Òfò ló ní òfò ṣe wọ́n ṣòfò kalẹ̀.
Àmín.
Ìbànújẹ́ ló máa tọ́ sí wọn pẹ̀lú ìdílé wọn. Wọ́n ṣe pa nílẹ̀ fún wọn sunkún kalẹ̀ lọ́jọ́ ayé wọn.
Àmín, bó ṣe máa tó yẹn.
That. Hey, Pop. Hello, Pop.
Hello, Rotimi. Ẹ̀hẹ́n, tó ń gbọ́ news ṣá?
News? Now? Kí ló ń ṣẹlẹ̀ lórí news?
Breaking news ni ọlọ́tí ń sọ látàárọ̀ náà. Yes, get olófẹ́fẹ́ yẹn. Boyfriend ẹ̀ òun ló lọ pa kan náà marketers wa yẹn.
Ronke? That's impossible. Pop, but that's not cool, go, go, go. Hello, Pop. Hello, Pop.
Ẹ káàsán nílé o. Ìròyìn ní ṣókí ni mo mú wá sétí ìgbọ́ yín. Orúkọ mi ni Olúwatóyìn Ọlámúyíwá. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọwọ́ ṣìkún ọlọ́pàá ti tẹ ògbóǹtarìgì òṣèré kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rónkẹ́ Ṣọ́lárin àti olólùfẹ́ rẹ̀ Démiládé Adérẹ̀mí tí wọ́n ṣekú pa ògbóǹtarìgì mákẹ́tà òní Ọ̀gbẹ́ni Badmus Ajani. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe sọ, wọ́n á fojú ba ilé-ẹjọ́ fún ẹ̀sùn apànìyàn. A ò ní rí jù báyìí lọ, ṣókí lọ́bẹ̀ oge.
Ah, no, no,